Alhamdulillahi rabbil alamin wassalatu wassalam ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Arga Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa. Ilé ìtàmù sí al-Islam. Atọ̀rọ̀ lẹ́kùn kí Ọlọ́run àti gẹ̀rẹ́ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Allah subhanahu wa ta'ala tó sì náà kọ́ sí dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam nínú hadith ilé tó ṣe wípé ó lẹ́sẹ̀ ńlẹ̀, Ànábì sọ wípé kullu ummati yadkhuluna aljanna, gbogbo àwọn ìjọ mi pátá ni wọ́n wọ aljanna, illa man aba, àyàfẹ́ni tó bá kọ̀, tó bá sọ pé òun wọ aljanna. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya rasulallahi wa man ya'ba, ìránṣẹ́ Ọlọ́run, ta ni yóò wá kọ̀ tó sọ pé òun wọ aljanna? Ànábì fún wọn lésì, ó ní man ata'ani dakhala aljanna, ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi, máa ṣe ó ń ṣe, má ṣe ó jìnnà sí, irú ẹni náà ni yóò wọ aljanna. Wa man asani faqad aba, ṣùgbọ́n ẹni tó bá yapa mi, irú ẹni yẹn òun lẹni tó kọ̀, irú ẹni náà òun lẹni tó gbẹ́rù gbọ̀n rí. Àbí Allah subhanahu wa ta'ala, ibi tí Ànábì sallallahu alayhi wa sallam tó bá kọjú sí, Ọlọ́run má jẹ́ ká kọ̀yìn síbẹ̀. Bákan náà, ibi tí Ànábì bá wá kọ̀yìn sí, Ọlọ́run má jẹ́ á sọ wípé ibẹ̀ náà ni a fẹ́ kọ ojú sí. Ẹ̀rí láì ní gba ara wa ní àsìkò, nǹkan tí a sáré fẹ́ sọ fúnra wa láàrin ìṣẹ́jú díẹ̀. Bóyá kí n tó lọ síbẹ̀ yẹn, àwọn èèyàn tí wọ́n pè mí, tí wọ́n message mi, báwo lára mi, bó ní gbogbo ẹ̀, alhamdulillah, mo ti ń wà òkè díẹ̀díẹ̀ díẹ̀ bí ó tiẹ̀ tí ì parí. Ṣùgbọ́n ká má gbàgbé pé ìgbà tí mo fẹ́ kọ pé ara mi ò yá o, mo lè mọ̀ sí lára ń di o. Mo fi síbẹ̀ lọ́jọ́ yẹn pé tí àwọn dẹ̀dẹ̀wùrẹ́ Agége nǹkan kan yìí tí wọ́n bá kọ ìkọkúkọ nípa ẹ̀sìn, á fún wọn lésì ní orí ẹ̀. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó jẹ́ wípé tá bá rí nǹkan míì náà tí kò bẹ́sìn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala mu, ó yẹ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Tá bá sì rí nǹkan míì náà tá rò pé ó yẹ ká pera wa sákìyèsí lórí ẹ̀, ó yẹ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Òun náà ló fẹ́ fa eléyìí tí a fẹ́ sọ yìí. Ẹ rí eléyìí tá fẹ́ discuss yìí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn míì máa ń wo pé àwọn súnà ẹ̀kan wọn wò bá ní o, wọn ò pera wọn sákìyèsí o, irọ́. Èmi lérò pé pípera ẹni sákìyèsí òun gan-an ló sọ èmi àti Àfáà Saheed Shittu dẹni tá a fi mọ́ra wa, dẹni tá a fi jọ nífẹ̀ẹ́ ara wa, dẹni tá a fi jọ ń bára wa ṣe lónìí lórí dáadáa. Tí bá dẹ̀ rí nǹkan kan lọ́dọ̀ wọn, màá pè wọ́n sákìyèsí. Tí wọ́n bá rí lọ́dọ̀ tèmi náà, wọ́n pè mí sákìyèsí torí pé n tá a fi jọ ń bára wa ṣe òun náà ní dáadáa. Kì í ṣe pẹ̀lú kíni o, kì í ṣe pẹ̀lú àbòsí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó message mi, àwọn tó pè mí, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Kódà àárọ̀ ò da, ẹlòmíì gan tiẹ̀ tún fún mi ní nǹkan pé ustaz, ẹ fi ra oògùn. Ẹnìkan send ₦10,000 sí mi, ó ní kí n fi rògùn. Mo wá ní à, umu ẹ má bínú o. Kì í ṣe kí wọ́n fẹ́ sọ operation fún mi. Àwọn oògùn ₦10,000 tí á jẹ́. Umu yẹn lè mọ rẹ́rìn bá wọn. Lọ sábà máa wo program wa, kọ́ ló bá sanwó lẹ́san olóore. So kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ wá rí nǹkan tí a fẹ́ pera wa sákìyèsí, a fẹ́ pa Àfáà Saheed Shittu sí lórí ẹ̀. Mo rò pé ó kọ ẹnìkan wà níbi program mi yẹn tẹ́ pé òní yìí, òní ló máa jẹ́ ọjọ́ alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ dá orúkọ yẹn. Òní kìíní ló máa jẹ́ ọjọ́ alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ dá orúkọ yẹn. Ìdí tó yẹ kí n dá orúkọ yẹn ni wípé mo rò pé ó pàtàkì kí n sọ̀rọ̀ yìí.
Tó Àfáà Saheed Shittu, àwọn tí wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu wọn, tẹ́kí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ òdodo, àwọn tí wọ́n pọ̀ ni. Ẹni tó bá dẹ̀ láwọn tó bá pọ̀ tí wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, even tó bá ṣàṣìṣe, ẹlòmíì lè tẹ̀lé ẹni yìí pẹ̀lú ìfẹ́ tó ní sí, ẹlòmíì lè tẹ̀lé ẹni yìí pẹ̀lú wípé ntẹ́ni yìí ń sọ yìí gangan, ntẹ́ni yìí ń sọ yìí gangan, bó ṣe rí òun náà nìyẹn. Ṣùgbọ́n gbà mí wà, kò kí ń rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí gan, mi bá ti sọ bóyá látànà tọ́rátà ni mo ti mọ̀ ń pọ̀ ọ̀rọ̀ yìí tí mo fẹ́ discuss, but ó rẹ̀ mí, ó rẹ̀ mí nǹkan pé tàrà ìbá mo tó fẹ́ sọ ní ìrọ̀lẹ́, kó fẹ́ sọ láàárọ̀ òní, mo tó fẹ́ sọ ní ìrọ̀lẹ́, mo ní jẹ́ kí n sọ dalẹ́, ara mi máa tún ti ṣe díẹ̀ sí i. Òun náà ni ọ̀rọ̀ nípa olóyè Chief Sunday Igboho. First time tí màá dákọ̀ wọn lórí prógrámù yìí òun lélẹ̀. Kò dẹ̀ sẹ́ni tinú dídárúkọ wọn, kò sẹ́ni tí ń bẹ́ẹ̀. Èmi ti sọ níta máa fi gbéyàn Nàìjíríà ní kò defame kí ni o character èèyàn. Èèyàn lè máa ṣe nǹkan kó mọ́ agree pẹ̀lú nǹkan tẹ́ni yẹn ń ṣe. Ṣùgbọ́n mò ń bẹ̀yìn, mò ń rọ̀ yín, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òdodo, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ kí lọ́lọ́run wí, kí lànàbì wí. Wọ́n bèsì gbèsè ayé rẹ lórí emotion. Sáré torí a máa dá wà ń bẹ̀ ni o. Allah, a máa dá wà ń bẹ̀ ni o. A máa ṣe kí ni? A máa dá wà nínú sáré. Mo dẹ̀ understand wípé many people on this platform, on this beautiful platform, many people know my stand about this so-called Yorùbá Nation, this thing. Àwọn èèyàn mọ kíni kíni o, kíni stand mi lórí ẹ. Tí wò bá mọ stand mi lórí ẹ, òun ló mọ̀. Ṣùgbọ́n àwọn tó mọ stand mi, wọ́n mọ̀. Ẹ rí i pé láìpẹ́ yìí, àáfàá oníláwà ní pupa, mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àfọ̀ oníláwà ní pupa. Mo fi àáfàá oníláwà ní pupa náà sí ẹ pé how is it, bó ní ṣe ń lọ báyìí. Mo sọ̀rọ̀ lórí wọn wípé tá fẹ́ ṣe Yorùbá Nation, ẹ̀yin lẹ mọ̀ tó bá gbé yín débẹ̀, ṣùgbọ́n ẹ má forúkọ ẹ̀sìn, ẹ má fi ṣe mọ́. Ẹni tí gbogbo yín sọ pé ẹ̀ ń fi kíní yìí tẹ́lẹ̀ pátá, ó ń tọ̀ ò forúkọ ẹ̀sìn ṣe o. Kódà ní yìí tó mọ́ sọ wípé kèé sẹ́sìn kíní yìí ṣe kíní o, kèé ṣe kíní o, kèé ṣe ẹ̀sìn. Then why tẹ́yìn wá fi ń fẹ̀sìn sí fún wa? Ẹ́ kò yé mi. Ṣùgbọ́n kí n tó débẹ̀ yẹn, ẹ wá rí ní àná, torí látara pọ́rẹ́ mi díẹ̀, mo sá sẹ́yìn náà díẹ̀ fún social media náà. Mo get to know pé Àfáà Saheed Shittu, kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún wọn. Ẹ̀mí nífẹ̀ẹ́ wọn, zero sì dá. Èèyàn dẹ̀ kí àìdì kan gbà mí, ẹ̀mí nífẹ̀ẹ́ wọn. Ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ wọn torí t'Ọlọ́run, kì í ṣe torí nǹkan mi. Ẹ̀rí ní àná, ẹnìkan pè mí, mo sáà get to know nípa program tí wọ́n ṣe ní láàárọ̀ àná. Ọ̀dọ̀ wọn náà ni mo ti mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní sáìdì ọ̀dọ̀ Chief Sunday Igboho. True wọn náà mo fi mọ̀, torí èmi mo ṣe wà yìí, Ọlọ́run ni ó ṣàánú ayé mi. Mi ì gbọ́ news, mi ì ka newspaper, anything tó bá ní ṣe pẹ̀lú ẹ̀wọ̀n ka nǹkan kan, kíní kan bó ṣe ń lọ, èmi ò mọ̀, àfi tí n bá lo social media, ìyẹn orí Facebook yìí, ẹgẹ́ tí ń sìn. Mọ́ wàá sọ pé bóyá torí ìyẹn ni ìfimọ̀ pé yà ń jẹ́ àwọn èèyàn Nàìjíríà o. Mo pé yàrá mẹ́ta mo ní, mo dẹ̀ bímọ tó pọ̀, Ọlọ́run ṣàánú mi, Alhamdulillah. Mo dẹ̀ ní family, so èmi náà náwó. Mo bó ní ṣe ń lọ. Last time tá a sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ẹnìkan wá pè mí. Yorùbá Nation kẹ́kọ̀ọ́ mo address lọ́dọ̀ yẹn, àáfò ńlá wà ní pupa mo address. Lẹ́nìkan bá pè mí, ló bá ní ẹ bóyá torí pé àwọn gbádùn kò já mọ̀ pé yà ń jẹ́ àwọn èèyàn. Mo ní nǹkan tí wọ́n olóhùn náà sí ẹ̀, mo ní ẹ ẹ̀yin gbọ́ mọ̀ pé nǹkan tí wọ́n, nǹkan tí wọ́n. Mo ní so kò sẹ́ni tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, kò sẹ́nìkan tó sọ pé ẹni tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ò kan òun, èmi ò rò ń tàn. Ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà tó a gbọ́dọ̀ yọ kí lọ́lọ́run wí, kí lànàbì wí, a gbọ́dọ̀ yọ kúrò níbẹ̀.
Ìyẹn gangan báyìí òun làwọn fẹ́ ṣe kí ni o, òun làwọn fẹ́ discuss. Mo dẹ̀ mọ́ dúpẹ́ fọ́lọ́run Ọba ní ọ̀pọ̀lọpọ̀ gbà tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó sábà máa ń ṣàánú mi. Kí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run Ọba máa ń ṣàánú mi bí kó jẹ́ pé màá ti sọ̀rọ̀ kan síwájú ọ̀rọ̀ yẹn kó tó ti kó ṣẹlẹ̀. Kò wà ní jáyó lè rí mi rí pé torí tó ṣẹlẹ̀ lójú ó sọ̀rọ̀ o, kì í jáyó rí mi bẹ́ẹ̀. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ ọ̀rọ̀ Yáyá Gàmbàrí nígbà ayé rẹ̀. Mo ti bá wí, mo ti sọ̀rọ̀ rẹ̀ pé tó ń ṣe yìí kò bá súnà nábì tiwa mu. After gbà yẹn ló wá padà gbé true colour rẹ̀ jáde fún gbogbo ayé. Gbàtàwọn yẹn wá ní sẹ́ni ìsìn tó wá kúrò lọ́dọ̀ àwọn súnà mọ́ ní irọ́, èmi ò sọ pé wà lọ́dọ̀ àwọn súnà tẹ̀lé torí èmi ti ṣe rọ́dù fún. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yorùbá Nation yìí àti tí mo fẹ́ sọ lálẹ́, mo ti sọ tẹ́lẹ̀ náà, kódà mo tún sọ lọ́jọ́ tí mò ń sọ wípé tẹ bá wá rẹ́ nìkan kan, even tó bá pè rẹ̀ ló ń súnà, tó bá wá ń sọ̀pọ́ọ̀tì Yorùbá Nation yìí, àbó sọ pé òun ó bá wọn lọ síbi rálì, ẹ mọ̀ wípé ó ń ṣe tọ̀dọ̀ tiẹ̀ ní o. Ẹ wá rí láàárọ̀ àná, mo wá wo program Àfáà Saheed Shittu kan tí wọ́n ṣe nípa wípé wọ́n àtàkì ilé Chief Sunday Igboho, wípé wọ́n àtàkì bẹ̀ fáwọn ọlọ́pàá nǹkan kan ń gbé ìjọba, ìmíràn pé ìjọba. Ṣùgbọ́n bọ́bá Saheed Shittu ṣe ń put àwọn kinní yẹn, wọ́n put ẹ̀ ń put wípé alákọ̀ọ́kọ́ wọ́n ń show ṣe solidarity náà mọ̀ pé tí n bá ṣe ìbò sọ ẹjọ́ correct mi o, wọ́n ń show solidarity fún Chief Sunday Igboho. Ọ̀rọ̀ ẹ̀sìn tiwa là ń sọ ń bí, mo ṣe mistake. I have nothing against ẹnìkankan, even Chief Sunday Igboho tó ń sọ yẹn, mi ò gbọ́dọ̀ parọ́ fún ẹ. Tó bá yẹ lẹ́yìn pé ẹ̀sìn mi, gbọ́ mi o, tó bá yẹ lẹ́yìn pé ẹ̀sìn mi kún mi lójú, ẹ tí mo nífẹ̀ẹ́ ní Chief Sunday Igboho tó ń sọ yẹn, bọ̀ ẹ̀sìn mi kún mi lójú Sunday Igboho lọ àdẹ́jọ́ ní àlákọ̀ kankan. Ṣùgbọ́n nǹkan tẹ́mi ti mọ̀ ń pa wọn láti bí ọdún 10, àwọn ọdún tó ti pẹ́ sẹ́yìn, bí ẹnìkan tó fẹ́ mọ́ dúró fún pé ẹ̀tọ́ ọmọnìyàn ní tẹ́mi mú tàn sínú. Ṣùgbọ́n ẹ̀sìn mi ó kún mi lójú débi wípé ibi mo nífẹ̀ẹ́ wọn, nífẹ̀ẹ́ ọmọ èèyàn, kìí ṣe lórí kíni o, lórí ẹ̀sìn mi. Irọ́, kìí ṣe lórí ẹ̀sìn mi. Torí tí bàbá mi gan tó bí mi lọ́wọ́ bá jẹ́ Kírísítẹ́nì àbí ẹ̀ bá ṣe mùsùlùmí, àbó bá ń ṣe àwọn nǹkan míì tí ó bẹ̀ sí mú mi ní nífẹ̀ẹ́ rẹ̀ lórí ẹ̀. Social media kọ́ lèmi fi mọ Chief Sunday Igboho náà. Social media kọ́ o, wallahi, social media kọ́, social media kọ́ o. Òǹkọ́ mo sì sọ náà ní last time yẹn, mo ní tẹ́ni yìí ń ṣe ẹni yìí lè láníyàn dáadáa, mi ìdákọ̀ wọ́n gbà, mo ní ṣùgbọ́n o kò bá ẹ̀sìn tèmi mu. Mo dẹ̀ ṣe mistake pé ah, ó wá lo like ẹ̀ tí èsè mùsùlùmí, ó lo like kíní kan. Ànábì náà sallallahu alaihi wasallam máa fún ẹlẹ́rìí ẹ̀, ẹ̀rí ẹ̀ wà, ṣùgbọ́n ẹ̀sìn rẹ̀ ò gbọ́dọ̀ fi ta kite. Ifá àwọn tí èsè mùsùlùmí náà wọn ò like rẹ̀. Ọlọ́run bá ló sọ, walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Ọlọ́run sọ wípé àwọn tí èsè mùsùlùmí tó rí yẹn, wọn ò lè nífẹ̀ẹ́ rẹ, wọn ò lè ṣe kí ni o, wọn ò lè. Ah, no, no, mi reply ní comment o, comment kọ́ lèmi ń kà. Irọ́, èmi ń sọ̀rọ̀ tèmi lọ́nà ní comment kọ́ mà, comment kọ́, ah, comment bó. Èmi kàn mò ń sọ̀rọ̀ mi lọ ni, mò ń sọ̀rọ̀ mi lọ ni. Sẹ́gẹ́ tí ń sìn pé walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Orí àwọn tó jẹ́ àwọn Yahudi àtàwọn nasara, wọn ò lè nífẹ̀ẹ́ rẹ̀ títí tó fi mọ̀ tẹ̀lé ojúpọ̀nà wọn. Ojúpọ̀nà. When you see a Christian or anybody tells you that I like the way you are practicing your own religion, o gbọ́dọ̀ mọ̀ pé there is something tó ti rán gbẹ̀lẹ́ sí ẹ̀. Wọn ò lè nífẹ̀ẹ́ sìn rẹ̀, ó lè nífẹ̀ẹ́ rẹ̀ àsọmọ́, ó lè nífẹ̀ẹ́ rẹ̀ as kínní. So ìyẹn bẹ́ẹ̀. So kí wàá ni mò ń sọ? Òun náà ni wípé ẹ̀jẹ̀ mo fẹ́ block ẹnìkan torí rẹ̀ ò straight. Ẹ̀jẹ̀ ń bínú. Ẹ̀jẹ̀ mo gbọ́dọ̀ block ẹni yẹn. Ń bọ̀. Oh, ah, mo ti ṣe mistake o, mo ti ṣe kámẹ́rà tẹ̀ o. Ẹ má bínú, fẹ́ block ẹnìkan tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ kan tí ò, èmi fẹ́ reply comment, but mo fẹ́ block èèyàn.
No problem, ó padà wá, mọ̀ pé ò lè lọ, ó padà wá. Orí tí ó jẹ́ kó ni tó bá wà nínú mọ́lù ẹ̀, yóò sì kí ni o, yóò yọrí síta. Bẹ́ẹ̀ ni màá mo sọ mo ẹ àwọn èèyàn mọ kí ni stand tèmi. Ẹ wá rí Afọ́sádì Ṣítù wa ń sọ lánàá yẹn, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, ó ń ṣó bí ìgbà téèyàn ń sọ solidarity fún yẹn. Kò sábúrú nu kéèyàn ò nífẹ̀ẹ́ yẹn, ibùkún kò mọ̀ jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n lórí kíni kí ni mo nífẹ̀ẹ́ rẹ̀ fún ìyẹn, number one. Number two, nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe ní àná yẹn ni wípé wọ́n yé pèpè síbi Yorùbá Nation lórí platform wọn. Wọ́n lè má lè come out tán yányán, tàbí kán sì come out díẹ̀, ṣùgbọ́n wọ́n ń pèpè síbi kinní yẹn. Ǹjẹ́ wọ́n sàn lè ṣe bẹ́ẹ̀ bí? Èmi nífẹ̀ẹ́ wá Saheed Shittu o, uqsimu bi rabbil Kaaba, mo nífẹ̀ẹ́ wọn gan. Kódà àwọn kan sọ mí lẹ́nu pé àyèlẹ́kùn mọ́ defend Saheed Shittu gbogbo ìgbà. Mo sì wá nífẹ̀ẹ́ wọn tó yẹn náà ní n gbọ́dọ̀ sí fẹ̀sìn ta káìtì nítorí tiwọn. Ẹjá kọ́kọ́ mu mo tó wọ program wọn kan lónìí, wọ́n sọ̀rọ̀ nípa injustice fún Chief Sunday Igboho. Point mẹ́ta òun lèmi fẹ́ sọ báwọn. Point number one òun ni wípé sísọ solidarity lórí pé ìfẹ́ tí mo ní sẹ́ni yìí, aburú kan ṣẹlẹ̀ sí, kí lẹ̀sìn sọ lórí ẹ̀? Ṣe rí ẹni tí èsè mùsùlùmí, tí èsè mùsùlùmí àgbà pẹ̀lú yóò kí ṣe mùsùlùmí ní o mátà tó bá rí kó mọ̀ ṣe, ǹjẹ́ a lè nífẹ̀ẹ́ rẹ̀ even kí nǹkan ó ṣẹlẹ̀ sí, ká dẹ̀ káwa náà dúró tì í? Tàbí nísìn irú Chief Sunday Igboho yẹn, ó ti láwọn oore kan tí wọ́n ṣe fún àfa Saheed Shittu, tí wọ́n ṣe fún kíni o, àfa Saheed kíni o, Shittu. Bóyá látara àgbà táwọn náà wà ní problem, orí pọ́n tẹnu mọ́ gan pé mi ò rẹ́ nìkan kan, ẹnìkan tí mo rí náà nìyẹn. Alákọ̀ọ́kọ́, àfa Saheed Shittu, ẹ mú nǹkan kan sọ́wọ́ níbi ọ̀rọ̀ yẹn kí n gbàbẹ̀ yẹn mọ̀ wọlé síbi ìmọ̀ràn tí mo fẹ́ fún yín. Wọ́ọ̀dù mi ò rẹ́ nìkan kan, ẹni tí mo rí náà nìyẹn, nǹkan kan ẹ nǹkan kan ní ká ẹ mọ̀, Sunday Igboho nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n wallahi wọn ò lè nífẹ̀ẹ́ yín táwa àpáàtì pé bóyá nǹkan ṣe fún yín, in tó sọ àwa àti yín papọ̀ ó ju n tó sọ ẹ̀yin àti wọn papọ̀ lọ. Ìfẹ́ ẹ̀sìn fa tátúnjọ pọ̀ nínú àlùjọ náà lágbára Ọlọ́run. Ẹ wá ní mi rẹ́ nìkan kan, ẹni tí mo rí nìyẹn. Àdúpẹ́ fọlọ́run, bọ́lọ̀ ṣe máa ṣe náà nù nígbà míì. Wàá dẹ̀ fún yín lápẹẹrẹ àwọn tọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ náà fún nínú àwọn sọ̀hábà ní even ata nígbà Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé wá rí Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ nìyẹn true Chief Sunday Igboho. Ẹ mọ̀ kọ́kọ́ gbà pé wípé tọ́lọ̀ ò bá lò wọ́n, ó lè lo ẹlòmíì. Ẹ mú yẹn sọ́wọ́. Tọ́lọ̀ ò bá ṣe kí ni o, tí kò bá lò wọ́n, ó lè ṣe kí ni, ó lè lo ẹlòmíì. Ọlọ́run ló kàn ṣe kí ni o, Ọlọ́run ló lò wọ́n, torí pé ó lò wọ́n kó lò wọ́n yẹn, ẹ̀sìn wá pàtàkì o. Mò ń bọ̀. Tọ́lọ̀ ò bá lo Chief Sunday Igboho, ó lè ṣe kí ni, ó lè lo ẹlòmíì. Àwa rí pọ́lọ̀ ò lo ẹlòmíì láti dúró tíyìn. Ẹn tọ́lọ̀ ọba lò gangan òun wá nìyẹn. Ọ̀nà wo lẹ́wàá gbà pé kíní yìí bá kìfẹ́ tọ́lọ̀ ọba lò fún yín? Kò dẹ̀ sí ẹnì kankan tó gbọ́dọ̀ dispute àbí ẹni tó gbọ́dọ̀ mọ̀mọ̀ lóore nǹkan tí wọ́n ṣe fún yín yẹn, even tàn bá ṣe fún rèmi náà. Màá dẹ̀ fún yín lápẹẹrẹ kan. Ànábì sallallahu alaihi wasallam, kí kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé irú nǹkan tó ṣe fún yẹn, só yẹ kẹ́ ẹ̀ mọ̀ lóore àbí kò yẹ kẹ́ ẹ mọ̀ lóore? Number one, kò sábúrú nu kẹ́ ẹ mọ̀ lóore. Ọ̀nà wo lẹ́kàn fẹ́ gbà mọ̀ lóore, òun ni problem tá a wá fẹ́ ṣàlàyé báyìí. Kò sábúrú kankan nù. So sẹ́rí bó sọ pé ó ràn mí lọ́wọ́, ó ṣe kinní kan, nǹkan kan, táwọn yóò mọ̀ pariwo pé àhá, ẹ̀ tẹ́ pé kí ẹ ṣe mùsùlùmí ló wá ń ṣe báyẹn pẹ̀lú. Má ṣe mistake, má ṣe mistake. Kò sábúrú kankan nu káfá Saheed Shittu kí wọ́n mọ tí Chief Sunday Igboho tó ṣe fún wọn lóore, even bó jẹ́ kèfèrí, even kójólógùn, nǹkan tẹ́ni yìí ò bá rí kò jẹ́. Wọ́n lè mọ tẹ́ni yẹn ṣe fún wọn, wọ́n lè mọ lóore. Irú same thing tí Chief Sunday Igboho wá ṣe fún yín yẹn tí wọ́n dẹ̀ ṣe mùsùlùmí o, ẹnìkan ṣe irú ẹ̀ náà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì náà dẹ̀ mọ̀ lóore. Ẹnìkan ṣe irú ẹ̀ fún Abubakar, Abubakar náà dẹ̀ mọ̀ lóore, same thing tó jọrú ẹ̀ gẹ́lẹ́. Àpẹ nìkan ní Kò sẹ́ni tó sọ pé èèyàn ò lè mọ̀ lóore, ó dá bẹ́ẹ̀ kéèyàn mọ̀ lóore pé ah, níta ni yìí ṣe fún mi pọ̀ ẹ kíní kankan kan, kéèyàn náà pè é ìfún tó bá wà nù ṣòro, kéèyàn pé ah, ẹni sì wà nù ṣòro, Ọlọ́run bá ń yọ kúrò, Ọlọ́run bá ń yọ kúrò, Ọlọ́run bá ń yọ kúrò, kó máa dùn yàn. Ṣùgbọ́n ibo ni kíní yẹn gbọ́dọ̀ dé? Ẹ ibo ló gbọ́dọ̀ dé? A gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀. A pè nìkan ní Mut'imu bùnà Adiy, Mut'imu bùnà Adiy. Kódà ẹni tó bá tún ṣèyàn lóore yẹn ń gbà míì, èèyàn á tún máa fi àwọn nǹkan kan lẹ̀ téèyàn ò lè fún ẹlòmíì, téèyàn ò dẹ̀ fún òun. Téèyàn ò lè ṣe kíni, téèyàn ò lè fún ẹlòmíì, téèyàn ò dẹ̀ fún òun. Wípé ah, wàláhì ìdẹ̀lẹ̀ ṣe kíní yìí ò bọ̀, torí pé ní yìí ti ṣoore fún mi rí, màdẹ́ èmi náà wàá fi nǹkan yìí lẹ̀ torí tiẹ̀. Kó sàmọ́ ti a sì ń bọ̀ wá síbi ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ fún mi lápẹẹrẹ. Hadithu kan wà nínú Sahihu al-Imam al-Bukhari, hadith 3139, hadith 3139. Ìfẹ́ dìlé kínní, ara mi ò tí ì ṣe dáadáa, bọ́ kí n dìlé rẹ̀, dídìlé ó léwu. Bá a sọ pé táwọn dẹ̀dẹ̀ rẹ̀ bá sì yànmọ̀yànmọ́ á fún wọn lésì fún lórí sick bed, tàbá ríru àwọn nǹkan báyìí náà, kò sí ní tó sọ pé ká mọ́ sọ ọ́. Àwa nífẹ̀ẹ́ Àfáà Saheed Shittu, Ọlọ́run àwọn fi búra sí, wallahi Ọlọ́run dẹ̀ rà níyàn mi, Ọlọ́run dẹ̀ rà níyàn mi. Ẹ wá mọ̀ gbọ́. حدثنا إسحاق بن منصور أخبرنا عبد الرزاق أخبرنا معمر عن الزهري عن محمد بن جبير. Mo mọ̀ pé gbogbo àwọn tó wà ní sẹ́bí ọ̀ṣọ́ tó nífẹ̀ẹ́ Àfáà Saheed Shittu, ó mọ̀, ó mọ̀, ó sì mọ̀ dáadáa pé kìí ṣe ọ̀rọ̀ ẹnu. Tó bá comment, ó sì ẹ̀ lé comment bẹ́ẹ̀ bí. Mo rántí wà tá a sọ̀rọ̀ ọ̀rọ̀ Yáyá Gàmbàrí ńgbà yẹn, lẹ́nìkan bá sọ pé ah, èmi sọ Yáyá Gàmbàrí pẹ̀lú ẹni mùmú mugun bẹ́ẹ̀ ni ẹsẹ̀ tí change okò ẹni mi ò rántí o, mùmú mugun. Ó dà pé mo gba sí blocking lọ́jọ́ yẹn. Ó ní ah, èmi sì lè mọ̀ sọ̀rọ̀ Yáyá. Ó náà ti padà mọ̀ pé Yáyá yóò gbádùn létà létà lẹ́yìn ìgbà yẹn dé. Tọ́ra wò kì í ṣe báyìí báyìí, a kì í sí di báyìí báyìí, a kì í sí kí ni onídìí báyìí báyìí. Muhammad bin Jubair an abihi, ó gbàdí sí ọlátọ̀dọ̀ bàbá rẹ̀ tí ń ṣe Jubairu bun Mut'im. Jubair bun kíni o, bun Mut'im, òun ló gba hadithu yìí wá láti kíni o, láti ọ̀dọ̀ rẹ̀. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan torí tọ́lọ̀. Torí tọ́lọ́run ká má bínú, mo ní ìdàtí àtẹ́ǹdì sí nǹkan kan tó pàtàkì ni. So ṣé wàá rí Jubairu bunu Mut'im bunu Adiy, ọmọ lòun jẹ́ sí, ọmọ ọmọ ló jẹ́ sí Adi ẹ Al-Mut'imu bunu Adiy. Ṣé rí ní ogun Badar, torí pé ṣe tó máa ń sọ̀rọ̀ ìfẹ́ àríwó gan kí náà ni ó wá ṣe fún tó wá tóbi pé wá ń ṣe báyìí. Èèyàn lè pé èèyàn báàkì téèyàn bá sọ̀rọ̀ fún yàn, ṣùgbọ́n ní limit torí tọ́lọ́ ó ní o. Mò ń bọ̀, ó dábàá. Ó ní ananabiya sallallahu alayhi wa sallam qala fi usara Badrin. Gbàtà náà fífẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n kó lẹ́rú ní ogun Bádàrí, ní ogun Bádàrí, àwọn tí wọ́n capture. Ànábì wa sọ wípé law kana al-Mut'im bùnà Adiyyin hayyan, tó bá jẹ́ wípé al-Mut'im bùnà Adiy kápópa ń bẹ láyé ni, al-Mut'im bùnà Adiy kápópa ṣe kí ni o, kápó bá ń bẹ láyé ni, thumma kallamani fi haula innatina lataraktuhum lahu, tó wá bá mi sọ̀rọ̀ pé ànábì ò dẹ̀ free àwọn tẹ́ ẹ mú lẹ́rù yìí, ó ní máa ṣe kí.
Ẹjọ́ báyìí nǹkan, ṣé voice ti wà báyìí? Ṣé voice ti wà báyìí torí tọ́lọ́n? Subhanallah. Oh, no voice. Ẹ jẹ́ kí n fi. Ṣé voice ti wà báyìí torí tọ́lọ́n? Ẹ voice ti wà, voice ti wà, ó ti wà. So ṣé wá rí ànábì wa sọ wípé sallallahu alayhi wa sallam, ó ní law kana al-Mut'imu bun Adiyyin hayyan. Ànábì ní al-Mut'imu bun Adiy, tó bá jẹ́ pé ó bá ń bẹ láyé ni, kákó bá ń bẹ láyé ni, ẹ mọ̀ gbọ́ o, kápó bá ń bẹ láyé ni, thumma kallamani fi ha'ula'i natna. Ó wá ní ànábì, àwọn tó kó lójú ogun yìí, yọ̀ǹda wọn, yọ̀ǹda wọn fún mi, yọ̀ǹda wọn. Lataraktuhum lahu, mi bá yọ̀ǹda wọn fún ànábì, mi bá yọ̀ǹda wọn fún. Ṣe ara wọn tánàbí kó lójú ogun tánàbí sọ pé òun máa yọ̀ǹda fún Al-Mut'im bùnà Adi yìí? Al-Mut'im bùnà Adi yìí ò kì í ṣe mùsùlùmí, mùṣírìkù ni. Kì í ṣe mùsùlùmí o, mùṣírìkù ni. Ṣùgbọ́n ànábì fẹ́ ká mọ̀ wípé á èmi náà bá sì san dáadáa fún tóró náà ṣe mí lóore rí, kí ló ṣe fún ànábì? In tí Chief Sunday Igboho yìí báyìí tí wọ́n ṣe fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, in tí Chief Sunday Igboho ṣe fún àfáà Saheed Shittu, irú ẹ̀ náà ni Al-Mut'im bùnà Adiyi náà ṣe fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lápẹẹrẹ ni o, lápẹẹrẹ ni, kì í ṣe pé bóyá ó jọra wọn. Ìgbà tí ànábì sallallahu alayhi wa sallam tó lọ sí Taif, ànábì wa fẹ́ wọ Mọ́kà padà. Kò dẹ̀ lè rọrùn fún ànábì kó wọ Mọ́kà padà àfi kó wọlé. Wọ́n ní kí n fáwọn ní nọ́mbà hadith ẹ̀, mo ti sọ tẹ́lẹ̀, 3139. Ó wá fẹ́ wọ Mọ́kà padà, ṣùgbọ́n kò lè wọ Mọ́kà padà àfi kó wọlé pẹ̀lú àǹfààní ẹnìkan, jìwárù ẹnìkan. Jìwárù yẹn ó lè mọ́fẹ̀ẹ́ yé wa dáadáa. Àfi kó wọlé pẹ̀lú kíni o? Pẹ̀lú jìwárù kíni o? Jìwárù ẹnìkan. Kó wọlé pẹ̀lú pé ẹnìkan stand fún ni wọn ò fi ní ṣe láburú. Irú ẹ̀ náà ni Ibnu Dagna, irú ẹ̀ náà ló ṣe fún Abubakiri. Mo yẹ pé wọ́n padà túyùn ká nígbà tábùbakiri sọ pé n tó ń fẹ́ mọ̀ òun mọ̀ kírun, òun sì mọ̀ kákí ó sókè tóun, wọ́n padà dàrú ẹgẹ́ tí ń sìn. So irú rẹ̀ gẹ́lẹ́ náà ni anabi sallallahu alayhi wa sallam, irú ẹ̀ náà ni Al-Mut'imu bunu Adiyi náà ṣe fún anabi. Bí wàá tẹ̀ sọ pé èèyàn gbá yàn, èèyàn sọ̀yàn, assurance, èèyàn sọ̀yàn láti jó jẹ́ wípé kí wọ́n má bàa ṣe ní kíni o, kí wọ́n má bàa ṣe láburú kan fún un láàyè kó wọlé. Bí Chief Sunday Igboho náà ṣe wò pé ah, àwọn àfẹ́ ẹlẹ́bọ yìí wọ́n fẹ́ ṣe ọ́ láburú, ó yá, wàá mọ̀ gbé lọ́dọ̀ mi. Ẹ mọ̀ gbọ́ o, wàá mọ̀ ṣe kíni o, ó yá, wàá mọ̀ gbé lọ́dọ̀ mi. Kò sábúrú kẹ́ ẹ̀ mọ̀ lóore, orí ló ń tàn ṣe fún yín, kèdè ẹ̀ ṣe mùsùlùmí, no problem. Ànábì náà mọ̀ lóore. Ẹ̀yin tó fún wa nìkan, ẹyọ kan tí mo wá fẹ́ fún wa yìí ni ó wà kọjá. Ànábì sallallahu alaihi wasallam, gbogbo alamẹ́tàn pé ní Abdullahi bun Ubay bun Salul, Abdullahi bun Ubay bun kíni o, bun Salul. Abdullahi bun Ubay bun Salul, rasul munafikin, olórí gbogbo àwọn múná, orí gbogbo àwọn múná, olórí gbogbo wọn pátá, èèyàn bú ni to the core. Wa innal munafikina fi darukil asfali minan nar, ibi sálẹ̀ náà báyìí ní gbogbo wọn máa wà. Tó ń ti bẹ́ẹ̀, ìgbà tó kú, ànábì fún ní aṣọ rẹ̀ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n dáàbò. Ẹ mọ̀ di tó bá lọ ka hadithu dáadáa, wọ́n lànàbì ṣe bẹ́ẹ̀ torí pé òun náà ti ṣoore fún ànábì rì. Kètò wá sànàbì lò tó wá ṣoore yẹn fún dàrẹ́ẹ̀tì o. Ìgbà tí wọ́n fi kó Al Abbas, tí wọ́n fi mú òun náà, tí wọ́n fi mú ní ojú ogun, ìgbà tí ò tí gba Ìsìláàmù, Abdullahi bun Ubayi bun Salul òun ló fún Al-Abbas, òun ló fò náà lásán lọ́dún náà lọ́hùn. Ànábì wàá san fò náà padà nígbà tó náà kú. Ìyẹn ni pé kò sábúrú kankan nu pé ẹni tí ò kí ń ṣe mùsùlùmí ó ṣoore fún yàn kéèyàn ó mọ̀, ṣùgbọ́n ó ní àlà, ó ní àlà.
Kò gbọ́dọ̀ tayọ ihun tí Ọlọ́run ọba sọ, tánàbí wa sọ, nígbà téèyàn bá ti jẹ́ mùsùlùmí tòótọ́. Kò sí bó ti fẹ́ ní solidarity fún yàn tó, o gbọ́dọ̀ gbà pé àlìwàlá wàlìbàrọ̀ tó jẹ́ pé nínú ẹ̀sìn tọ̀dọ̀ tiwa ló wà. Tẹ́niyẹn bá wá jẹ́ ní tí ń pèpè, èmi ò sọ pé èèyàn lè nífẹ̀ẹ́ tí è ṣe mùsùlùmí, ibo ló fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ dé ni? Tẹ́ni bá wá jẹ́ ní tí bá wá ń pèpè síbi nǹkan tá a mọ̀ pé kò bá ẹ̀sìn tiwa mu, àbó ń ṣe nǹkan tó ṣe wípé kò dáa, even kò mọ̀ jọ̀rọ̀ ẹ̀sìn, kò bó ṣe fẹ́ nífẹ̀ẹ́ èèyàn tó, tó bá ń jalè, ò gbọ́dọ̀ support ẹ̀ lórí ẹ̀ pé, ah, olólùfẹ́ tèmi ni, even kò mọ̀ jalè, àjọ mọ̀ wà papọ̀ ni o. Kódà kò mọ̀ jalè, kódà kò mọ̀ jalè, ah, even ke eyín iyún kámọ́ ti sọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ ẹni ẹ ń pèpè sí kinní kan o, gbogbo wa la mọ̀, mọ́ darẹ̀ láàmú. Ìsìláàmù tèmi mọ̀ o, tí Ọlọ́run ọba àti ànábì tọ́lọ́ ń ṣàlàyé fún wa látòrí ahọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó taruko pípèpè Yorùbá Nation. Má darẹ̀ láàmú pé ẹ, àwọn àfáà yìí wèrè ni wọ́n o, kì í sọ̀rọ̀ wèrè ni wọ́n, kì í sọ̀rọ̀ kí ni o. Àáfàá oní láwàní pupa tó ní láwàní pupa bó ṣe ní tó yẹn, kí ló dé tẹ̀ ẹ̀sẹ̀ ń jókòó àdúrà lánàá nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀? Láwàní pupa yín ti tó kẹ́ fi control láti ilé yín náà. Alákọ̀ọ́kọ́, kíní yìí kó jíjáde sí olórí sínú. Ẹ̀sìn tí wá tako ká máa jáde sólórí báyẹn, ẹ̀sìn wá tako. Èmi ò ní tẹ́nìkan ṣe kíní kankan kan o, ṣùgbọ́n ẹ̀sìn tiwa lèmi ń sọ. Ẹ̀sìn mi sì kún mi lójú jìlú ayé yìí lọ. Ẹ̀sìn mi ṣe kíni o, ó kún mi lójú. Number one. Number two ò ní wípé Yorùbá Nation yìí báyìí ní ìsìn, wọ́n bèèzì kíní yìí lórí nǹkan tá à ń pè ní àsọ̀bíyà wà ń bẹ̀. Kẹ́ni mo tún fẹ́ pé o, màá fún aládìsí ànábì kan sallallahu alaihi wasallam lórí ẹ̀. Ní ìsìn ẹnìkan pè mí pé Yorùbá Nation tí mo sọ̀rọ̀ nípa rẹ̀, nígbà tí mo sọ̀rọ̀ nípa rẹ̀ pé kíní kan mo ní sórí tẹ́ bá tó kẹ́ fẹ́ gba Yorùbá Nation, àpáàtì pẹ́ ń jáde só lórí ẹ bẹ́ẹ̀sì kínní lórí pé àwọn Fúlàní o, àfẹ́ rí wọn. Alánàbí takò, Ọlọ́run takò, ànábì takò. Ọlọ́run bá ti wá takò, bẹ́ẹ̀ sì ni kíni o, ànábì takò. Èmi ò ní o mọ̀ ṣe o, tó bá fẹ́ ṣe o, ṣùgbọ́n mọ̀ wípé Allahu subhanahu wa ta'ala tó ṣàlàyé ẹ̀sìn fún látòrí ahọ́n ànábì, ó takò. Mọ́ torí pé òun jìyà náà, ìyà ń jẹ wá Nàìjíríà, kíní kan ń ṣe wá Nàìjíríà, àwo òjìyàn yẹn, wàláhì àjìyàn rẹ̀. Ṣùgbọ́n lọ́hùn àtànábì takò. Bẹ́ẹ̀ sì ni tó gbé kínní lọ́wọ́ sọ wípé òun ò ṣe lórúkọ kíní, olórúkọ ẹ̀sìn. Ẹ wá mọ̀ gbọ́, nísìn ẹ̀sìn wa wá tako ká pèpè ìpèpè Yorùbá Nation àbí kíní kan nǹkan kan, ẹ̀sìn wa tako o. Wàláì, èmi sì ti sọ rí. Kí wọ́n jẹ́ pé ó ṣe ájẹ́sìn, èmi ti sọ rí, mo ti sọ láì mọye ìgbà. Ìgbà tí ọ̀rọ̀ tẹ bá rántí ìgbà tán ń ṣe EndSARS, tá à ń sọ ń gbà yín pé à Aishat Yesufu tẹ́ ń pariwo yìí kìí ṣe heroine àbí kí náà mọ́ pobìnrin ti hero o, kò já mọ́ nǹkan kan nínú ẹ̀sìn. Àwọn èèyàn mú mi búngbà yẹn. Ẹnìkan sọ pé o ti ya wèrè, mọ́ bínú, ìmúrọ̀nà ajíbọ́dẹ̀dẹ́ àbí kí ló ń jẹ́, ọlọ́ọ̀ni jẹ́ o ya wèrè o, tó bá sì fẹ́ ya wèrè lọ yà máwọn DSS lọ́wọ́, ó dára ẹ̀ mọ̀. So kí ni mò ń sọ ni wípé àwọn èèyàn mú mi mọ̀ pé wọ́n ń takò EndSARS o, kí ni kankan kan wọ́n ní kí wọ́n ṣe, ta ló sọ fún ọ pé àwa náà láìkí bí Nàìjíríà ṣe rí? Wo bí mo ṣe ń fresh tó yìí, tí n bá wà nílùú gidi, o mọ̀ pé máa fresh jù báyìí lọ. So mọ̀ pé máa tún fresh jù báyìí lọ, máa fresh jù báyìí lọ tí mo wà nílùú tó dáa jù. Wọn bá ṣe sọ pé ká bá lu wa lò àtànábì bá ṣe sọ náà láṣẹ ṣe o, a ní í ṣe jù bẹ́ẹ̀ lọ o. Kìí ṣe ìlú wa ò dáa kí n wá máa ṣe tó ṣe wípé ó máa wá takò Ọlọ́run bá wí àti kí ni o, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó wí, ìyẹn màá máa ṣe. Mo fẹ́ fún wa ní àdíìsì kan lórí ọ̀rọ̀ tẹ́ fi mọ̀ pé Ọlọ́run ọba tiwa ó koro ojú sí ọ̀rọ̀ à ń ṣe Yorùbá Nation. Káwá ní àáfàá Saheed Shittu àti ẹnìkan sọ pé you are mad, no problem. Màá ráwọn èèyàn blọ́ọ̀kù ń bí gan, nǹkan pé ọ̀n bí náà tẹ́lẹ̀, ṣùgbọ́n lónìí jó mad, ṣùgbọ́n tó bá fẹ́ mad lọ máa níwájú àwọn DSS, ó ráyè mad ń bẹ̀.
Hello, hello, mo wà lórí program. Ta lélẹ̀? Mo wà lórí program. Bẹ́ẹ̀ ni. Ta ní sọ̀rọ̀? So ẹ gbọ́ àdìsí yìí. Abu Malik Al-Ash'ari ológba àdìsí yìí wá. Ó ní Ànábì sọ wípé arba'un arba'un fi ummati fi amril jahiliya. Nǹkan mẹ́rin kan wà tẹ́ ẹ bá ti ráwọn tí bá ti ń ṣe, ẹ ti mọ̀ wípé nínú àwọn jahiliya before kí Ìsìláàmù kó tó borí, òun làwọn bẹ́ẹ̀ wà o. Mo rò pé nǹkan mẹ́rin kan wà tẹ́ ẹ bá ti ráwọn tí bá ti ń ṣe, ẹ lọ mọ̀ wípé nínú ìṣesí àwọn jahiliya òun ni kíni, òun ni nǹkan yẹn wà o. Ẹ mọ̀ gbọ́, ànábì wa fẹ́ kà. Ànábì sọ wípé ẹ̀rí alákọ̀ọ́kọ́ ń bẹ, alfakhru fil ahsab. Alfakhru fi esh fil ahsab, ìmọ̀ fi pé ìran wa lélẹ́yìí, ẹ kì í ṣe ẹni re, ẹ̀wọ́ tó jẹ́ ni re ńlẹ̀, ó ti gba blocking nǹkan pé ọ̀nbí náà tẹ́lẹ̀. Àwọn èèyàn gidi bíi tèmi náà mo pè ń bí. Ó ní àtàwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́, ó ní àdúgbò sọ pé alifakhuru fílì kíni o, fíl ahsab, kéèyàn máa fi pé báyìí làwà, báyìí làwà wà kíni o, wà tọ́ ẹnu fíl ansab, àti ọ̀tọ̀ nípa òun fi fámìlì yẹn yanràn, àti wà tọ́ ẹnu fíl ansab, kí wà tọ́ ẹnu fíl ansab, kí ẹ mọ̀ wo kí èèyàn máa ṣe tọ́ ẹnu sí kíni o, sí àwọn ìran míì, pé àwọn Fúlàní wọ́n pọ̀ lórílẹ̀ bàbá wa ní. Ìwọ tó wọ náà wá jẹ́ mùsùlùmí, ó mọ̀ pariwo bẹ́ẹ̀ regardless bóyá ẹni yẹn jẹ́ mùsùlùmí Fúlàní àbí èsè mùsùlùmí. Ṣùgbọ́n èyí tó wulẹ̀ worst jù níbẹ̀ gangan, òun ni pé kí ni o, òun ni wípé àpáàtì ọ̀rọ̀ Yorùbá Nation náà, Yorùbá Nation àtúnwá ń jáde sí olórí. Ah, wàlọ́hì, ó takò ẹ̀sìn wa. Jíjáde sólórí, kéèyàn mọ jáde sólórí, ká mọ àdírẹ́sì olórí wa báyẹn, ẹ̀sìn tí wá takò o. Ẹ̀sìn wa ṣe kí ni? Ẹ̀sìn wa ó takò. Ẹ̀sìn wa ṣe kí ni? Ẹ̀sìn wa takò. Àdìsí mo tó kà ní ìsìn náà, tó bá tó fẹ́ mọ ibi tó wà, àdìsí yẹn wà ní Sahih Muslim ní àdìsí 934 ló wà. Mo rò pé òun làdìsí yẹn wà. Kò sí ẹ kíní kan só ní ìsìn Yorùbá Nation ó takò ẹ̀sìn wa, ẹ̀sìn Islam tèmi ń ṣe o, tí mo sì mọ̀ pé Allah subhanahu wa ta'ala bó ṣe fi rán ànábì nu o, ẹ̀sìn Islam wa ó ṣe kíni, ó takò. Afásárì Ṣítù wa lélẹ́yìí, Chief Sunday Igboho ó wá ṣe dáadáa sí wọn. A ní kò sábúrú nu tí wọ́n bá mú orí, kò sábúrú kankan bẹ́ẹ̀, èmi ò rábù kankan bẹ́ẹ̀. Kódà kò sábúrú nu pé in tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho lánàá yẹn, ká Àfáà Saheed Shittu kan bá wọn kẹ́dùn, kò sábúrú kankan náà wípé ah, irú kí ló wá ṣẹlẹ̀ sẹ́ni yìí báyìí o, ah, ẹni yìí sì dá sí mi. Oh. Hello, ẹgẹ́ tí ń sìn báyìí, kíní yẹn ò sọ̀rọ̀ mọ́ tẹ́lẹ̀ ni o. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho lánàá yẹn, àtijọ́ gbọ́ yé báyìí pé kò sábúrú kankan nù kí àáfàá Saheed Shittu o, kí wọ́n ṣe dáadáa sí Chief Sunday Igboho, torí wípé o Chief Sunday Igboho náà ṣe dáadáa sí wọn.
So kò wá sábúrú kankan nù káwọn náà ò ṣe dáadáa sí wọn nínú. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé a tún ti wá mọ̀ wípé ní ìsìn báyìí o, ìtẹ́ni yìí ń pèpè sí tí ń ṣe Yorùbá Nation o, ó tún wá takò ẹ̀sìn tiwa. Mo rò pé ó ṣe kí ni o, ó tún wá tako ẹ̀sìn tiwa. Nǹkan méjì wà nù: ẹni tó ṣe dáadáa sí mi tí mo sì nífẹ̀ẹ́ pé ó ṣe dáadáa sí mi, ó ń ṣe nǹkan tó takò ẹ̀sìn mi, àdánwò wá dé bá lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́, kò sá àti mọ̀ pé wọ́n lè ṣe dáadáa sẹ́ni, kò sábúrú kankan nù káfá Saheed Shittu kí wọ́n fìlì pé ah, nítorí ìṣẹ̀lẹ̀ sí Sunday Igboho lánàá yìí, nǹkan ńláńlá ni o, ah, aburú ni o, bí kéèyàn ò bá yàn kẹ́dùn. Ṣùgbọ́n èèyàn sì gbọ́dọ̀ ní lọ́kàn wípé n ti ń ṣe yìí tí kò dáa ní lágbègbè ẹ̀sìn tèmi. Ìjọba èèyàn lè wá pé ah, ah, even ẹni tí ń jalè gan téèyàn mọ̀ pé ń jalè, tó bá jẹ́ ará àdúgbò èèyàn, tọ́wọ́ bá tẹ̀ ẹ́, kò sí dáadáa sí yẹn o. Èèyàn mọ̀ ní fílìsì fún gbà mí pé ọ́ ọ́, kí ló wà lọ sí ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ tẹ́ fi mọ̀. Nínú Suratu Nur, Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa ọkùnrin àtobìnrin tán bá ara wọn sí zìnà. Ọlọ́run ní ẹ farabalẹ̀, tán bá fẹ́ jù wọ́n lóko, ẹ mọ̀ mọ̀ sẹpẹ́ ń káànú wọn o, ẹ wá ń káànú ẹ̀fẹ̀ kókò yín ó bá wọn dáadáa. Tọ́lọ́ Ọlọ́run mọ̀ wípé kò sábúrú téèyàn lè ṣe ń gbà míì, àánú a sì mọ́ gbéra wa síra wa. Kò sábúrú káànú kàn gan, wọ́n dẹ̀ balẹ̀ ẹni yìí jẹ́ ọ́, nǹkan báyìí wọ́n ti ṣe báyìí fẹ́ ni yìí, jẹ́ tètè block wọ́n tó ní shut up, ìwọ náà máa shut up báyìí, mo ti block ẹ̀ dànù. Ah, wọ́n dẹ̀ balẹ̀ ẹni jẹ́ ọ́, irú nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan kan kò sábúrú nù ẹ̀kẹ́ síbẹ̀. Ṣùgbọ́n kèé ṣe nǹkan tó wá jẹ́ wípé èèyàn ó wá fẹ́ ní pé mo ní sympathy fẹ́ni yìí níwọ̀nba látara pò náà ṣe dáadáa fún mi. Even bẹ́ẹ̀ fẹ́ ni kíní yẹn máa wá ẹ̀dá ọmọnìyàn látara tẹ́ni yẹn ṣe fún yín. Lápẹ́ ẹni yìí Ọlọ́run lò fún yín láti gbà yín nígbà táwọn èèyàn fẹ́ pa yín, tó fẹ́ ṣàbúrú fún yín, ó máa wá. Kì í wá síbi wípé ẹ̀yin náà tún wá máa pe àwọn èèyàn síbi nǹkan tí ń ṣe tí ò da. Irú yẹn onítẹ̀ gbọ́dọ̀ sà fún tó dẹ̀ ṣẹlẹ̀ lórí pílátífọ́ọ̀mù yín lánàá àti lónìí. Mo wọ́n bá yín gbé láti ibẹ̀ yẹn torí tẹ́ ń sọ fún wa náà ni pé ah, ìgbà tí mo fi ní problem mi ò rẹ́ nìkan kan tí mo rí náà rèé. Bẹ́ẹ̀ ni kò sáburú ń bẹ̀, èèyàn náà máa rí bẹ́ẹ̀ ń gbà míì, bọ́lá ò sì lò wọ́n lọ́n lè lo ẹlòmíì náà. Ṣùgbọ́n sí Ọlọ́run ọba, torí pé Allah subhanahu wa ta'ala tẹ̀yìn gbàgbọ́ nú ẹ̀, tẹ̀mí gbàgbọ́ nú ẹ̀, òun náà ló lò wọ́n fún yín ní sábà bíi tó fi jẹ́ wípé wọ́n lè dúró tì yín. Ẹ gbọ́ mi o, Allah subhanahu wa ta'ala tẹ̀yìn gbàgbọ́ nú ẹ̀, tẹ̀mí gbàgbọ́ nú ẹ̀, òun náà ló lóyìn wọ́n fún yín tí wọ́n fi lè ṣe kí ni o. Mọ̀ gbọ́ ilé sọ pé lórí burúkú ni ẹ má bínú, mo ti block ẹ̀, á mọ̀ pàdé ńjọ́ mi. Ìkan sọ pé you dey craze, block me, á mọ̀ pàdé ńjọ́, mo ti block wọn náà. Ẹgẹ́ ti ń sìn báyìí ẹ́. Ìkan sọ pé lórí rọ́yì rọ́yì náà ni ah, kọ́ mọ block àwọn èèyàn, ìmọ̀ pọ́n block yín náà ẹ pọ̀ ni. So Ọlọ́run ọba tó jẹ́ kẹ́ ẹ tó jẹ́ tó lu ẹni yẹn fún yín ní dáadáa, òun náà ní tún wá ń fún yín ní ibi tẹ́ ẹ gbọ́dọ̀ kọjá. Ẹ gbọ́ o, ẹ gbọ́ o, Allah subhanahu wa ta'ala tó lu ẹni yìí fún yín, torí pé ẹni yóò ṣẹ̀dẹ̀dẹ̀ wá bá yín o. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ẹ mọ̀ fẹ́ nìkan lẹ̀ tó bá sọ tí ò bá ti da, ẹ blọ́ọ̀kù ẹ̀ dànù. Àwọn kan tí mò ń rí náà bí o kọ Kírísítẹ́nì kankan ni, kò bá sì jẹ́ mùsùlùmí lórí Yorùbá straight, ẹ blọ́ọ̀kù ẹ̀ dànù. Àwa sàlà ní platform wa, mo rò pé. So kí wá ni mò ń sọ ni wípé ẹnìkan ní ṣé stone àbí flogging, bóyá fẹ́ nẹni ẹ̀ ìtàn bá ní kan fẹ́ sẹ́nu ẹ̀, bóyá fẹ́ nà lẹ́gba ni o, àmọ́ fẹ́ lẹ̀ lóko ni o, kì í ṣe ń tẹ́ mọ́ pítì pé irú méjèèjì kò sí tí ó bàjẹ́, ó ṣàṣe zìnà. Ọ̀rọ̀ àwọn afáwà lórí yìí kì í ṣe ẹ kápẹ́ ìtẹ́ rí inú ayálẹ̀ yìí ń sọ méjèèjì náà, ó ní kí ni òun náà ni. Ṣé wá rí ọlọ́ọ̀bá tó wá lọ ẹni yẹn fún yín ní dáadáa tó fi ṣe fún yín tó ní tó ti ṣe mùsùlùmí, òun náà ló lálàkalẹ̀ pé báwo lẹ ṣe gbọ́dọ̀ bẹ́ níyẹn lò. Ẹ wá gbọ́dọ̀ tayọ Ọlọ́run bá ń bẹ̀. Ẹ wá jẹ́ ń fún yín lápẹ̀rẹ̀. Ẹ wọnú Súratul Mujadila, Quran 58, tí mi bá ṣe mistake. Quran kí ni o? Quran 58, òun ni Suratul Mujadila. Ẹ jẹ́ ká lọ wo ibi ọwọ́ ìparí súrọ̀ yẹn, òun ni màá fi ṣàlàyé nǹkan méjèèjì tí mo ṣe kí ni o, tí mo sọ nísìn. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala ń sọ nínú aya 66 ń bẹ́ wípé la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir. Ọlọ́ni ẹni rí à ò ní rí àwọn tó ṣe wípé wọ́n ní àwọn ṣe kí ni o, àwọn nígbàgbọ́ sí Allah subhanahu wa ta'ala àti ògbédà al-qiyama, yuwaduna man hada Allah. Kákàyà yẹn délẹ̀. Ibo ni mo fẹ́ lò níbi àyà yìí ni wípé sẹ́ráyà yìí, Ọlọ́run fi ń sọ̀rọ̀ pa pé sẹ́rá àwọn mùsùlùmí tẹ́ rí wọn, tó bá di bíi pé wọ́n fẹ́ nífẹ̀ẹ́ èèyàn, wọ́n nífẹ̀ẹ́ èèyàn. Bàbá mi lè jẹ́ tí èsè mùsùlùmí nísìnyí báyìí. Bàbá mi ó ṣe kí ni o, ó lè jẹ́ tí ò kí ń ṣe mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀sìn mi ò sọ pé kí n má ṣe dáadáa sí i. Ṣùgbọ́n tí bàbá mi bá ti fẹ́ lọ mọ́ kọlu ọgbà Ọlọ́run ọba, ìyìn gbọ́dọ̀ sọpọ́ọ̀tì rẹ̀ lórí ẹ̀. Abu Ubaida, òun àti bàbá rẹ̀ wọ́n pàdé lójú ogun. Òun ló jẹ́ kí Suratul Mujadila ó Mujadala yìí ló jẹ́ kó sọ̀kalẹ̀. Méjèèjì ní jẹ́ àṣẹ mistake, Mujadila ao Mujadala, kò sí ètò ìlọ́jẹ́ nu méjèèjì, bíi Suratul Mumtahina ao Mumtahana, òun náà ni. Mo rò pé ẹ wá mọ ohun kan. Abu Ubaida, òun àti bàbá rẹ̀ wọ́n ṣe kí ni o, wọ́n pàdé lójú ogun. Ẹ mọ̀ gbọ́ o, Abu Ubaida àti bàbá rẹ̀ wọ́n pàdé lójú ogun. Bàbá rẹ̀ ò kí ń ṣe mùsùlùmí. Rò pé bàbá rẹ̀ ṣe kí ni o, bàbá rẹ̀ ò kí ń ṣe mùsùlùmí. Ẹnìkan béèrè pé bò ní Yorùbá Nation ti tako Islam. Mo ti sọ sẹ́yìn, tẹ́ bá lè padà tún program ìgbọ́, no problem, agbọ́n bẹ́ẹ̀. Bàbá rẹ̀ ò kí ń ṣe mùsùlùmí, wọ́n ṣe pàdé lójú ogun nìyẹn. Mo rò pé wọ́n bá pàdé lójú ogun, bó ṣe rí bàbá rẹ̀, mọ̀ ohun tí mo sọ rèé o, ìfẹ́ bàbá ó ń gbé pé ah, ṣé wàá pa bàbá yìí ni? Bí fẹ́ wípé ah, ṣe Sunday Igboho sì ti dáadáa sí mi o, ah, bó ṣe lè máa gbéyàn tó dánmà kó máa gbéyàn, ṣùgbọ́n níbi ẹ̀sìn ó blọọkù ẹ̀. Ṣùgbọ́n bàbá yẹn ń ṣe, ó fẹ́ pa àwọn mùsùlùmí, bàbá yẹn ń gbógun tàwọn mùsùlùmí, kódà bàbá yẹn fẹ́ pa òun náà. Bí Abu Ubaida ṣe gbógun tinú pé ah, kápẹ́ lórí ẹ̀sìn èmi náà pọ̀, ó sì pa bàbá rẹ̀. Ó ṣe kí ni? Ó pa bàbá rẹ̀ pé ah, kápẹ́ lórí ẹ̀sìn ni. Ṣùgbọ́n ìfẹ́ kíní ń bẹ lára rẹ̀, ìfẹ́ pé bàbá mi rèé, bàbá mi rèé. Ṣùgbọ́n gbà tó débi ẹ̀sìn, ó yíjú padà pé ah, kò sí bàbá mi ń bi ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀sìn o, torí ní ìsìn ìwọ náà ti ń transgress níbi tó ní í ṣe pẹ̀lẹ́ sí o. Tí èèyàn bá wá nífẹ̀ẹ́ nìkan tí wọ́n sin tí ò bẹ́ sìn mu, wàláhì gbọ́dọ̀ promote rẹ̀. Ẹ wá wo bí Allah subhanahu wa ta'ala bó ṣe ṣe yín. Ẹ wá dúró àwọn èèyàn tó ń gbọ́ program yín, ẹ wá dúró àwọn èèyàn. Ànigé ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀ ń sọ̀rọ̀ nípa injustice. When it comes to ọ̀rọ̀ ìjọba, ẹ gbàgbé injustice. Ẹ jẹ́ n sọ tọrọ kan fún yín o. When àmọ́ pẹ́ntẹ́ nífẹ̀ẹ́ lẹ́nu yìí ẹ̀kẹ́, when it comes to ọ̀rọ̀ ìjọba, ẹ gbàgbé injustice o. Èèyàn òkè òkè ń takò ìjọba island náà kó fara rẹ̀ lọ. Tíjọba yábàyà tán bá yà ń wo ń tàn ló kù. Kò sẹ́ni tó sọ fún yín pé wo òun bí Nàìjíríà ṣe rí, kò sẹ́ni tí yà wù, kò sí. Nàìjíríà ọ̀dà irọ́ ò dá, kọ́lọ́njì ó dáa jù báyìí lọ ni. Mo rò bóyá ìyà ń jà àwọn èèyàn Nàìjíríà, kò sí rọ́ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, ṣé wàá torí pé yà ń jẹ́ èèyàn Nàìjíríà ní ìsìn báyìí, mò ń sọ́fà, màá ṣe gbogbo ẹ̀, ìyà máa jẹ mí, nǹkan kan. Mo rò pé ìyà máa jẹ mí, nǹkan kan, màá tún wá takọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba látara pé fẹ́ jíyà Nàìjíríà, ìyà yóò tún wá jẹ mí, màá tún wá lọ jẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ibo mo ti wá sẹ́yìn ò tí a ṣe rí ibú bá èèyàn sórí ibú bá èèyàn sórí ibú. Nàìjíríà ò da, accepted. Ìyà ò tún wá jẹ mí Nàìjíríà yìí, mo tún wá jẹ́ ìyà ń jẹ́ débi pé mo tún wá lọ fi takọ̀ Ọlọ́run ọba, màá tún wá lọ jìyà lọ́dọ̀ Ọlọ́run ọba. Ah, sẹ́ẹ̀rí pé tèèyàn ti ṣe pọ̀ jù.
Rò bóyé. So bákan náà nípa injustice tẹ̀tún sọ náà, sẹ́ni injustice yẹn, èmi rí wípé in tó fà á tẹ́ fi ń ṣe báyìí náà ju ìfẹ́ tẹ níṣẹ́ nìyí lọ. Zakzaky sẹ̀mọ́kò náà wà ní ilẹ̀ Haúsá, wọ́n gbà òun náà mú o, wọ́n tí òun náà mọ̀lé o. A pariwo injustice ń gbà wọn o, torí pa àwọn pé ṣíà ni òun náà sì ń gbógun tìjọba náà ni. Gbígbógun tìjọba rẹ̀ sì rè kìí ṣe kó bèsè lórí pé wọ́n jẹ́ ṣíà, òun náà ń jáde síjọba ni. A pariwo injustice náà. Nnamdi Kanu, àbí kí náà ń pe tilẹ̀ Yíbò yìí, Nnamdi Kanu tán ààrẹ sí láìpẹ́ yìí, sẹ́yìn pa àpariwo injustice fóònù náà? Àpariwo, definitely apariwo injustice nígbà tó kan èèyàn tiwa ni, èèyàn tiwa tó wá kan ìṣẹ́ nǹkan tó ń ṣe, nǹkan tó takò ẹ̀sìn Ọlọ́run Ọba ni. A nídìí solidarity ìsọnu tó tún lè gbá wa náà takò Ọlọ́run Ọba. A lè ṣe, no problem, kó dùn yẹn pé ah, irú kílẹ̀ ní ìwà. Even ẹlòmíì gan, èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ lónìí, kò mọ̀ tí Sunday Igboho ọ̀hún rí, kò ó ní ah, níta wá sí fẹ́ nìyí wá pọ̀ o, kò dẹ̀ mọ́tàn rí, ṣùgbọ́n ó dùn ó ṣe kí ni, ó dùn, ó lè dùn yẹn bẹ́ẹ̀, tó máa dùn yẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ wá jẹ́ pé àwa ní nísìí báyìí tẹ́yìn bá lẹ́ni tí pẹ̀lú ṣe pẹ̀lú Chief Sunday Igboho, a ti gbọ́ àwọn èèyàn tẹ́ tó wá fẹ́ kó sẹ́nu Yorùbá Nation yìí nǹkan tán bújọba sèmi tọ́lọ́ ọba tánà bí sọ fáwa ni pé tó bá dásìkò kan àwọn ìjọba ó rí bọ́n ṣe rí. Ọlọ́run ọba ní kẹ́ ẹ mọ bí léèrè ẹ̀tọ́ yín o, ẹ mọ ṣiṣẹ́ kẹsì mọ bẹ́ẹ̀ lọ́wọ́n ọba bọ́n ṣe mọ sí náà ṣe ń ṣe yìí o. Èmi sìn tí èèyàn bá sọ fún mi pé nǹkan ti wọ́n gan ní táwọn èèyàn understand, wọ́n ní ah, ẹ discuss ọ̀rọ̀ Nàìjíríà, ẹ jẹ́ ká yóò mọ̀ pé ẹ Nàìjíríà bí ṣe ń lọ yóò da. Máa mọ̀ wọ́n pé ẹ kàn ń wò báyìí ni. So orí tí Nàìjíríà bó ṣe ń wò yìí, tí Nàìjíríà yìí bó ṣe ń wò yìí, tó bá ní ah, ẹja ti wá wọ́n báyìí, ráìsì ti wá wọ́n báyìí, kíní kan ti wá wọ́n báyìí, hey, so rò pé bó ṣe ń sọ bí tó ti ń sọ só ní kó dínkù ni. Ìwọ bẹ lọ́wọ́n ọba ni kọ́lọ́ bá mọ̀ fara ni wá lórí ẹ̀. Ẹ̀sìn wa ó tako ká gbógun tó lórí ìtẹ́ni yìí sì ń gbó, ìtẹ́ni yìí ń ṣe nìyẹn. Ká mọ̀ sọ́pọ́tì ẹni yìí lórí ẹ̀, à ń kọ́ ẹni yẹn lọ́wọ́ lórí aburú ni. Ìtẹ́ni yẹn ṣe tako ẹ̀sìn wa, àwa ń sọ́pọ́tì ẹni yẹn, à ń sọ́pọ́tì ẹ̀ lórí ẹ̀. I understand you, bro, that nǹkan tẹ́ ń ṣe yìí torí dáadáa tẹ́ni ṣe kí ni o, tẹ́ni yìí ṣe fún yín ni. Ẹnìkan bá mi sọ̀rọ̀ wípé bóyá èmi kan náà ń bá wí náà, bóyá bẹ́ẹ̀ nìkan wí ni, èmi ò discuss ọ̀rọ̀ ṣe Sunday Igboho, kí náà bá lé wọn, kí ló ṣẹlẹ̀. Èmi ń discuss tó ní ṣe pẹ̀lú ọmọ ìyá tèmi lẹ́yìn tèmi nífẹ̀ẹ́ sí, àtàbúrú tí táwọn náà ń ṣe yẹn tó lè dálẹ̀. Èmi ò lè takò pé kẹ́ ẹ nífẹ̀ẹ́ nìyí àbí torí tẹ́ni yìí tí wọ́n ṣe fún yín. Wàláhì, téèyàn ò bá gbẹ́sí èèyàn yé mọ́ ní Chief Sunday Igboho ṣàdúrú nǹkan tí wọ́n ṣe fún yín yẹn, tábúrú kan náà wá ṣẹlẹ̀ sáwọn náà tẹ́yìn fíìlì fún wọn. Ṣùgbọ́n fífìlì fún wọn ò gbọ́dọ̀ jẹ́ wípé lórí nǹkan tí wọ́n ń ṣe tí ò da lẹ́wàá mọ́ ní sympathy fún wọn lórí ẹ̀. Ah, irọ́ o, irọ́ o. Èèyàn ti ní sympathy fún wọn lórí ìtọ́lọ́ọba ò fẹ́ tànà bí ò fẹ́. Ẹ̀dẹ̀ mọ̀jẹ̀ jẹ́mi ò tán yìí, ẹ mọ̀ jẹ́ ń tàn yẹn, ẹ lè má fẹ́ gbọ́ tiwa o. Ẹ̀yin oní Yorùbá Nation, ẹ lè má fẹ́ gbọ́ tiwa o. You people, you are going nowhere. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín. Sẹ́yìn gbà táwọn tán jẹ́ àwọn Biafra tán ti ń ṣe ni kì í sò ní ọlọ́ọ̀bá ni ẹja dúró tì í, ọlọ́ọ̀bá náà ni ẹja dúró tì í. Àfọ oníláwà ní ìsọnù yẹn tó lòun dá association kanlẹ̀ tó pè ní mayor. Ẹjọ́ ẹ̀yin jẹ̀mọ́, this association àbí kí náà ń pè bí association ni o, bí association ni o, ní tó bá rí kó mọ jẹ́ nǹkan mọ Ìbàdàn ni mí. It has nothing to do with Islam. Àfáàyè kan ṣe kí ni o, nìkan sọ pé you are saying nonsense, yẹn ti block rẹ, á mọ̀ pàdé láyé ijọ́ mi. Ah, ẹ bá ń block ń tàn dànù, ẹjọ́ kó mọ̀ lọ ìtọ́ pé you are saying rubbish o, olórí burúkú ni ọ́. Ẹ ah, ẹ mọ̀ bìrẹ́ jẹ́ mọ́ block wọn, kì í ṣe pé tí sọ ń dùn mí o, but ó yẹ kó gba blocking. Ṣe rí Nàìjíríà tẹ rí, the only thing tẹ́yìn tí pé kéèyàn mọ̀ bẹ́ẹ̀ lọ, ẹni tó pè mí last time tí mo sọ̀rọ̀ Yorùbá Nation, ó wà ní ẹ torí pé mi ń jẹun, torí ẹ̀ ni mo fi ń wò pé èmi ò mọ̀ pé bí ń pa àwọn èèyàn. Mo mọ̀ pé bí ń pa àwọn èèyàn o, wàláì, mo fọ́lọ́n bá búra sí i.
Mo mọ̀, mo dẹ̀ understand tí Chief Sunday Igboho yẹn ń gbìyànjú àti ṣe, ṣùgbọ́n takò ẹ̀sìn mi, kí ló fẹ́ kí n ṣe? Ló jẹ́ mi ó sọ pé sórí tí Sunday Igboho tó rí yẹn, bẹ́ẹ̀ mi ṣe rí ni o, èmi ò rò pé ní yìí ń wá owó kankan ń bẹ̀. Òun kàn rí rí pé ìyà ń jẹ àwọn èèyàn, àbísà lè gbọ̀nà yìí káfíńràn àwọn èèyàn lọ́wọ́ ni, ṣùgbọ́n tán ṣe yìí takò ẹ̀sìn mi, ń gbọ́dọ̀ support wọn lórí ẹ̀. Àfọ oníláwà ní ìsọnù yẹn, ìgbà tó gbọ́ tán sọ pé nǹkan báyìí o, ó ti òpònú eléyìí o, ó ní alálẹ̀ ilẹ̀ Yorùbá fìyà jẹ mí, sáwọn òpònú tó fẹ́ gba Yorùbá Nation náà nì tẹ́pá lálẹ́ ní òun fi bá ń sọ̀rọ̀. Ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀ ju mi fẹ́ sọ àwọn ọ̀rọ̀ báyìí járe, torí pé àwọn eléyìí kì í ṣe pọ́pọ́lọpọ̀ lórí àwọn Yorùbá náà. Ẹ mọ̀ gbọ́ o, ṣé wá rí níta wá ń sọ ilé eléyìí, ìlú le, wàláì kò sẹ́ni tí ó mọ̀. Tó rà bá Saheed Shittu náà sọ̀rọ̀ kan wípé ìlú le, kíni kan kan ẹ̀yin náà ṣe kíni kan fún gbogbo tẹ́ ń sọ pátá sí àlótakọ̀ ẹ̀sìn wa, kò sẹ́ni tí ó mọ̀ wípé ìlú le, ìlú le. Wọ́n ní kí n increase volume, ó ń sọ̀rọ̀ dáadáa, kò sẹ́ni tí ó mọ̀ pé kíni, kò sẹ́ni tí ó mọ̀ wípé ìlú le, ìlú le. Ṣé ẹ̀dẹ̀ ráwọn tó ń gbé kíní káàkiri oríṣiríṣi ni wọ́n, àwọn míì wà òun kàn fẹ́ dá wàhálà lẹ̀ ni. Àbí bó ló ṣe máa pariwo Yorùbá Nation tó sì wá ń lẹ òkèèrè tó wá ń lo èbò? Gbogbo àwọn tí wàhálà yìí dé bá nísìnyí báyìí, mo rí àwọn kan tí mo rí wọn lórí Punch tán wò pẹ́pẹ́wú, tán wò pẹ́pẹ́wú, ẹ wo ibi tí kinní yẹn bá wọn dé. Tá a bá ń pariwo, tá à ń pariwo, tá à ń pariwo, kì í ṣe torí pé ó fẹ́ àfẹ́ ti tiwa, torí àwọn tó lọ ń fa mùsíbà lẹ́sẹ̀, torí wọn la fi ń pariwo. O ò lè fa mùsíbà lẹ́sẹ̀ pẹ̀lú ìjọba kó o mórí bọ́mọ́ dára rẹ láàmú. Ògbọ́n tó ń pèjọba ni wọ́n ní ìjọba amúnimóògùn, ó ní nǹkan tó fi ń pè wọ́n bẹ́ẹ̀ o, ó ní nǹkan tó fi ń ṣe kí ni, ó ní nǹkan tó fi ń pè wọ́n bẹ́ẹ̀, ó ní nǹkan tó fi ń pè wọ́n bẹ́ẹ̀. Ẹja dúró sórí Ọlọ́run wí àtànábì wí. Àfáà Saheed Shittu, ìmọ̀ràn mi fún yín lórí kíní yìí òun náà ni wípé ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó sọ pé ẹ lè ní fílíǹsì fún ẹni tó ṣe dáadáa fún yín, torí mo rí pé ẹ̀ ń tẹnu wọn pé ẹni tó ṣe báyìí fún mi nǹkan kan, ẹ wá ní kí n gbàgbé ẹ ní ta ló dúró tì mí nígbà tèmi náà ní pírọ́blẹ́mù, síbẹ̀ tó dúró tì mí nìyẹn nǹkan kan. Ẹ wò, wàláì èmi mọ̀ o, mo dẹ̀ understand yín pé ní ìṣe kí ni o, wọ́n ṣe dáadáa fún yín, ẹ dẹ̀ lè mọ̀ fún wọn, ṣùgbọ́n ẹ mọ̀ fún wọn ní tí ò ní takò ẹ̀sìn yín. Ẹ wo bó ṣe wù ká pẹ́ láyé tó, á kò pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ, kí ló wá kù? Ẹ sì jọ torí tọlọ́run, àfọ̀níláwà nù sọnù yẹn sẹ́. Mo pé àfọ̀ní ẹnìkan sọ pé I'm not talking from the experience. Yes, èmi ò sọ̀rọ̀ pẹ̀lú experience ayé náà tẹ́lẹ̀, mò ń sọ pẹ̀lú Ọlọ́run wí àtànábì wí ni. Èmi ò sọ̀rọ̀ pẹ̀lú experience ayé náà tẹ́lẹ̀, mò ń sọ pẹ̀lú Ọlọ́run wí àti kí ni o, àti ànábì wí ni. Lẹ́yìn ká mọ bẹ́ẹ̀ lọ́run fún Nàìjíríà, ká sì mọ ní ìsìn báyìí tí òye mi ni pé mò ń wá ẹni tó lè analyse pé tí Yorùbá Nation tẹ́ bá rí gbà kí n ṣe ẹ mọ̀ jẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation, mo ti sọ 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 ìfẹ́ padà lọ bí yín. So ìmọ̀ràn mi fún ọmọ ìyá mi dáadáa, Àfá Saheed Shittu, òun nìyẹn, ìmọ̀ràn mi fún wọn nù. So ẹni tó bá fẹ́ pè mí wọlé, kí wọ́n pè bọ́n tó bá fẹ́ pè mí, kán pè mí sórí direct line, ń bọ̀ náà sórí kí ni o, direct line. Direct ìfẹ́ gba kọ́ọ̀lù pọ̀ o, kì í ṣe kọ́ọ̀kan tó pọ̀ o. Àfọwọ́niláwà ní ìsọnù, ẹ̀yìn rẹ̀ pa mí. Mò ń wò báyìí kí a kẹ́ni kan máa pè mí sórí WhatsApp o. Ẹ rí i pé èmi ò wulẹ̀ sọ̀rọ̀ ń pa wípé ẹ Yorùbá Nation tó fẹ́ fi ṣíríkù gbà, ẹ rí i pé mi ò tún sọ̀rọ̀ nípa gbogbo yẹn, èmi ò tún lọ gbogbo bẹ́ẹ̀, ọ̀tọ̀ tún gbogbo oyún ẹsẹ̀ fi gbogbo oyún lẹ̀, ó kọ́kọ́ takò Islam wa náà completely. Náà mọ̀ sáwọn àlékún. Wa alaikum salaam lórí programu sáà.
Ẹ̀kọ́ ètò bọ̀bá fẹ́ dá sí tó náà ni.
Ẹ jọ̀ọ́ kẹ́ tó lọ, so ẹ̀yin èèyàn sì jọ program yìí ò lè mọ̀ pẹ́ ẹ̀ pé mo sọ mo ní ó rẹ́ mi, ṣùgbọ́n n gbọ́dọ̀ wá mọ̀ sọ nǹkan tí mo wá yìí ṣe tí ìgbádùn rárá àti rárá gan, wọ́n gbọ́dọ̀ mọ̀ sọ tí mo wá sọ. Ẹ má bínú sá, ẹ sì já wò, ẹ wo Israel, ẹ wo Syria, ẹ wo Libya, ẹ wo Sudan, táwọn náà sọ pé àwọn fẹ́ pín. Ibo náà bá dé? Ibo náà bá dé? À ń gbọ́ yín sà.
Ẹ wọ ọ̀gá o.
Náà sà.
Ọlọ́ba àkúrẹ́ lọ́wọ́.
Àmín sà.
Bá yín san yín lẹ́san lórí.
Àmín sà.
Ntí à ń sọ fáwọn èèyàn wa náà nìyẹn, kọ́nà dáhùn kó jẹ́ kí wọ́n gbọ́ yín yé kádẹ́ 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 mú lọ. Ntí ọmọ ẹ̀ ntí olóyè wa ètò ń ṣe lójú àwọn èèyàn, nǹkan tó dáa ni, ṣùgbọ́n àbíjọ́ tẹ̀yìn ẹ̀yọ́ náà là ń sọ fún ẹ ní ọdún tirẹ̀ yín sí náà. Ẹ wo Syria, ẹ wo Libya, ẹ wo bọ́ ẹ àmọ́ ẹ tí wọ́n bá dáhùn, àwọn èèyàn lè jáde, wọn lè jẹun, kò sí ló jẹun, wọn kò ká lè jùmọ̀ lé. So ọlọ́ba yóò bá ṣàánú ọmọ ya wa àfàṣà ìdí sí tù. Àwọn tí fílẹ̀ pé nítorí yẹn ti fún wa ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò ọlọ́dà wọn yóò bá gbà fún wọn, yóò lè gbà tó yóò bá sàlẹ̀kùn náà sáwọn náà.
Àmín.
So ẹni yẹn náà, ọlọ́ba yóò jẹ́ kó ní olè yìí bá because níta sí yẹn, èèyàn lè wí níjọba láéláé.
Bẹ́ẹ̀ ẹ́, ìjọba bò, èèyàn lè wí níjọba.
Láyé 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 tó lọ ní.
Bẹ́ẹ̀ ni.
So akọ́lá yẹn náà ló bá fún dáyà.
Àmín o.
Ló bá fún dáyà.
Wọ́n tó lọ dẹ́gbẹ́ kan lẹ̀, wọ́n ní Yorùbá Nation no going back. Níta bá rí ẹ ṣe sáà mọ́ so mẹ́sìn nítẹ̀mí sọ òjú bá ń lọ. Kò sẹ́ni tí ò fi láti ṣe tó bá sáà mọ́ so mẹ́sìn.
Tí ń bú àwọn ọba, tí ń bú àwọn ọba, tí ń bú àwọn.
Ẹ sẹ́ni ìsìn báyìí nínú ẹ̀sìn wa náà ló wá ìbá sáfún láwọn nípa tó ní olórí burúkú ló dákọ̀ kan náà àwọn tó ló kan lẹ̀ nínú politician Èkó yìí, ó dẹ̀ ṣe pé fún tán.
Ẹ wo ọlọ́ba yóò bá ṣàánú ẹ̀, yóò bá fún dáyà.
Àmín o, àmín o, àmín o.
Yóò bá fún dáyà. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mú ní ẹjọ́ ẹ̀yìn aláìdá àwọn ọmọ pé tẹ́ ẹ̀ ń sọ òkè bí níta sùpínà ló ṣẹlẹ̀ ní ìsìn, ta ló ti.
Àmín o. Àwọn náà ẹ wò sá ní tó ṣẹlẹ̀ ní ìsìn báyìí, ṣebí inú ilé mi lèmi wà sọ àfẹ́ tèmi ni.
Ẹni yóò máa sáré káàkiri káàkiri káàkiri.
Ẹ náà.
Kò ní lè gẹ́ta rẹ̀.
Mo rá àwọn tí wọ́n kó lórí pọ́ǹchì, mo rá àwọn tó kó lórí pọ́ǹchì tán wò pẹ̀pẹ́, mo ní á ìwọ lọ́n ẹ̀yà tó ń gbé kọ́ọ̀lù ẹlòmíì náà ṣàjàsákùn lọ́kàn rẹ̀ ṣe nǹkan sàn.
Wọ́n ti ṣíṣe ní ìsìn, pàṣẹ tí wà lọ́wọ́ àbíjáde kú ní ìsìn, wọ́n lọ́wọ́ jìnnà fún.
Kọ́lọ́n kó sáànù. Àmín, àmín, àmín. Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Naam. Naam.
Ọlọ́run bá wa san ní ìsan lórí.
Àmín o.
Ọlọ́run sì bá fi àyàbá àjogún àlàáfíà fún yín.
Ẹjọ́ sẹ́lẹ̀ ó dì fún mi lórí kọ́ọ̀lù yẹn? Ó kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ yín lọ, ẹ mọ́ sọ̀rọ̀ yín lọ.
Now, ẹ táwọn sọ fún àwọn ọmọ ìyá wa náà ni pé gbogbo tí olóyè Ìgbòho ṣe yìí, ó tako ẹ̀sìn wa, ṣùgbọ́n wọ́n mú wa gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ kankan, bí aláìmọ̀kan, torí pé kí ni wọ́n ní ìpèpè tó ń pèpè aláwọ̀ kan ni ó tako òfin Islam.
Ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi, ẹ hold on fún mi, ẹ jọ̀ọ́, ẹ hold on fún mi, ẹ jọ̀ọ́. Assalamu alaikum. So mò ń gbọ́ yín sà, ẹ má bínú.
Tí ń polongo yìí àtàwọn tí ń sọpọ́ọ̀tì olóyè Ìgbòho yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ìlú ìbò náà jókòó sí. Wọ́n á máa ṣe fíìmù lẹ́yìn ẹ̀yin ẹ lọ dáná kalẹ̀, á máa sẹ́ndì owó ní ìsìnkú. Wọ́n tún ṣe fídíò fún ní ìsìnkú pé ẹ lọ bọ̀m̀báàsì. Mò ń wo fídíò ẹnìkan lára wọn pé nígbà tán lọ fáyà tán lọ lórí Sunday Igboho pé a máa sọ̀rọ̀ Nàìjíríà, mo ní àdédé rìn a sọ̀rọ̀ Nàìjíríà, ìjọba ló fẹ́ sọ̀dà ìjọba ní èèyàn lásán, èèyàn lásán. Tó kọ́lọ́run ọba àlejò ọlọ́kó jẹ́ kí wọ́n gbọ́ kí wọ́n mọ̀ sọ́jà yìí lọ́la lórí abẹ́ Ọlọ́run ọba, kọ́lọ́run fi ìpayọ̀ náà sílẹ̀ mi wọn kán má lọ tó kúkú mi lọ́la. Ọmọ ìyá wa àfa Saheed Shittu, àfa náà ń gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run, kọ́lọ́run ọba sọ fún wa ní màmá ìmọ̀ràn tẹ́ fún wọn náà, abẹ́ Ọlọ́run kọ́lọ́run jẹ́ káwọn náà gbọ́ kán má ní gẹ́gẹ́ bí aláìdáa. Nǹkan sínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé àfa àlùsùn náà wo ló dó tàwọn nígbà táwọn oníṣòro lọ́wọ́ tàwọn náà padà wọ́n padà yí ọ̀rọ̀ wọn padà pé tọ́ Ọlọ́run ló dó tàwọn, Ọlọ́run kan ló sí Sunday Igboho.
Àmọ́ mọ̀ pọ́n mọ̀ yùn dáadáa.
Ẹ̀ Ọlọ́run lu sí Sunday Igboho fún ọ, ayé náà sì mọ̀ pé Ọlọ́run lu arákùnrin fún ọ. Àwa náà ní ká ọmọnìyàn làwa náà, a ní sympathy fún ẹ̀mí wa pé ah, ẹni yìí ní wọ́n fẹ́ ṣe dáadáa báyìí, ìkọ̀ tán bá mú wọn, wọ́n lè jẹ́ gbogbo tí wọ́n lù sẹ̀mí ayé wọn lè jẹ́ pé inú ẹgbẹ́ wọn ti lò.
Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ wo, ẹ kàn ra ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ náà la kàn fẹ́. So àwọn kan ní káwọn ṣáṣí tó pè mí kán lè ba èyà ẹ, àwọn kan comment ń bẹ̀ náà. Assalamu alaikum. Mo wà lórí program. Yes. So ẹ̀jọ̀ mò ń bọ̀ o. Àwọn tó ń pè mí kán má bínú, ìfẹ́ gba call pọ̀ náà ju bó ṣe yẹ lọ. So kọ́lọ̀ kó ṣàánú wa. Wàláhì, kò sẹ́ni tí Nàìjíríà ṣe. Wàláhì, Nàìjíríà ṣe, kò sẹ́ni tí ó mọ̀ pé Nàìjíríà ṣe. Wàláhì, a mọ̀, àwa náà mọ̀. Kò sẹ́ni tó wù kó máa jìyà, kò sóńtàn tó wù, kò sẹ́ni tó wù kó ṣe kí ni o, kó máa jìyà. But ẹja dúró síbi tọ́lọ́run àtànábì tó sọ pé ká dúró sí. Ìyẹn ló pè wá o. Ìyẹn ló ṣe kí ni o, ìyẹn òun ló pè wá. Nísìnyí tó bá kún pariwo pé ìlú yìí rẹ̀ yín lọ́rùn ni, torí ẹ̀ lẹ́ fi ń ṣe bẹ́ẹ̀. Bó ṣe ń wò mí, mi ò ní ilẹ̀, wọ́n jẹ́ ń sọ plọ́ọ̀tì kan, mi ò ní ilẹ̀ láti bíbà yìí sí bíbà yìí. Mo rò pé mi ò sì ní nǹkan, mo rò pé mi ò ní nǹkan kan. Mo tún fẹ́ sọ pé mi ò ní nǹkan kan. Tó bá sì wà láwọn ìlú, àwọn ìlú òkèèrè nǹkan kan, ó yóò ti láwọn tí wọn náà ti gbé ṣe nínú ayé. Ṣùgbọ́n nísìnyí báyìí, sórí láyé tó rí tá à ń gbé yìí, ilé ayé tó rí tá à ń gbé yìí, gbogbo ìyà tá à ń jẹ́nu rẹ̀ yìí, gbogbo rẹ̀ pátá ló lásìkò. Gbogbo rẹ̀ pátápátá, gbogbo rẹ̀ pátápátápátá báyìí, wàláhì, òun ló lásìkò. Gbogbo ìyà tó rí tá à ń jẹ yìí, gbogbo wàhálà tó rí tá à ń fèsì yìí, ẹ má bínú o, ìfẹ́ mo fẹ́ mọ̀ dàkọ́ làwọn èèyàn dúró báyìí ni o. Gbogbo ìyà pátá tó rí tá à ń fèsì yìí, wàláhì, gbogbo ẹ̀ pátá ló lásìkò. Assalamu alaikum. Mo rò pé yé. So kò sí bá a ṣe fẹ́ ṣe, wàláhì, á jẹ́ gbádùn jù báyìí lọ ní kíni o, ní alkiyama. So ẹ mọ̀jà stress ara wa, ẹ mọ̀jà stress ara wa. Ìyà ń jà wàrà Nàìjíríà ní kíni o, lóòótọ́. So ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀nà Yorùbá Nation, ẹ̀sìn wa kò sí kíni o, kò support rẹ̀ o. Ọlọ́ọ̀bá la fi bẹ̀ wá o. Ẹ̀sìn wa ò sí kíni o, ẹ̀sìn wa ò support rẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jìnnà sí i. Ẹ jẹ́ ká sí kíni o, ẹ jẹ́ ká jìnnà sí i. Àdẹ̀bí Allah subhanahu wa ta'ala kó kún ẹnì kọ̀ọ̀kan wa ní, kó kún ẹnì kọ̀ọ̀kan. Àwọn èèyàn sọ pé káwá ṣíṣítù kan pè wọlé, kan pè wọlé. Ẹ orí WhatsApp làwọn wá mọ́ pèsè ńgbà míì. Hello, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ sókí torí tọ́lọ́.
Ah, okay, all right. Ẹ ra sà, ẹ kú gbìyànjú.
Now. Gbìyànjú ni.
Aláàbò aṣọ ilẹ̀ sàn dáadáa.
Àmín.
Mo lẹ́mi náà ni mo ti pè yín rí. Mo láti Dubai. Mo tẹ̀ dá sí pé tí mo béèrè nípa Yorùbá Nation gbà yẹn, ẹ sọ pé ṣé mo tẹ slow mẹ́nu ni. So ìbéèrè yẹn, kódà kì í ṣe pé èmi ní ó mú bùkátà sí ìbéèrè yẹn. Ṣùgbọ́n torí àwọn tí ń bẹ ní ẹ̀gbẹ́ mi tí wọ́n jẹ́ olùfẹ́ ipò tí à ń dákọ̀ yìí, torí wọ́n dákọ̀ pé wọn ò bí pé gbogbo ọmọ ìyá ni wá. Ṣùgbọ́n tí mò ń tẹ́ láti jẹ́ kó mọ, kódà kí n tó bọ́ ibi iṣẹ́ ìgbà, kí n tó bọ̀ tá ń lé, a tún ti fa ọ̀rọ̀ yẹn yan, a tún ti fa ọ̀rọ̀ yẹn náà pé àní kìíní ìṣẹ́ ẹ̀sìn ti fún wa ní limitation. A gbọ́dọ̀ Kọjá bẹ́ẹ̀. Kódà mo tún ṣàlàyé fún ọ wípé ẹni tí olóyè wa Chief Sunday Igboho, nígbà tí mi tí ì mọ̀ wọ́n rí, tí mo kọ́kọ́ rí wọn rí ní báǹkì, mi mọ̀ wọ́n rí létà létà, ó ní mo ẹ̀sìn wá wọ́n bá ti ẹni tí mo rí ní báǹkì lọ́jọ́ eré, ó wá máa ń wù mí lẹ́mìí pé kọ́lọ̀ ń gan jẹ́ kọjọ́ yẹn ó padà. Ó máa ń wù mí pé àkìndẹ̀ ti mọ̀ páwọn ẹni pé bínú mi ṣe máa ń yọ sí Chief Sunday Igboho sí. Ṣùgbọ́n ẹ̀sìn ti fún wa ní guideline, ó ti fún wa ní limitation, a gbọ́dọ̀ kọjá abẹ.
Bẹ́ẹ̀ni, ṣẹlẹ̀ ní Sunday Igboho yẹn, ẹnìkan tó ṣe wípé kò sí bó ti fẹ́ ṣe, èèyàn fẹ́ mọ́ láìkẹ́ ni yẹn, ṣùgbọ́n ẹ̀sìn wa lágbára.
Ibi tí ẹ̀mí wá, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí limitation ti wà ń bẹ̀. Ó wá ṣòro fáwọn sáìdì kan pé tàbí kí n sọ pé bóyá kò tí ì yé wọn débẹ̀. Torí pé tí wọ́n bá ti yé wọn débẹ̀ náà ni àwọn náà ó lè wọ́n lè gbé limitation yẹn síwájú. Ṣùgbọ́n kò tí ì yé wọn débẹ̀. So Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ yé gbogbo wọn, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yé àwa náà àti ìmọ̀ tán tẹ̀lé sí aṣíwájú wa ní ẹ̀sìn. Nǹkan ẹ bá wí fún wa, ẹ a gbọ́dọ̀ kọ́kọ́ gbé síwájú tó àmọ́ pé ẹ̀ lè ṣì wá lọ́nà. A gbọ́dọ̀ gbé síwájú. Limitation ẹ̀sìn ológbúdọ̀ jẹ́ ìjánu fún wa, ológbúdọ̀ jẹ́ ìjánu fún wa. Kì í ṣe pé ìnífẹ̀ẹ́ àníjù bẹ́ẹ̀ ni wọ́n ṣe dáadáa, kódà sínú ẹ̀sìn wa wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n ẹ̀sìn dúró, àwọn náà dúró. Ẹ̀sìn láàmú, ẹ̀sìn láàmú. Sọ kọ́lọ́run kó dákun kó láàánú àsìkò yìí, kó bá wa yí wọn, kó yí wọn padà sínú ẹ̀sìn tá à ń pè wọ́n sí, because n tí ó lóore jù fún wọn láyé yìí àti lọ́run nìyẹn. Gbogbo dáadáa tán bá rí tán ṣe nílé ayé tán bá mọ̀ ti kú lórí Islam, thank you tá a ti ń ṣe fún ẹ náà ló mọ̀ ti mọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Thank you tá a ti ń ṣe fún ọmọ yìí ló ti mọ̀. So kọ́lọ́n kó dákun kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ ṣe ẹ kú gbìyànjú, aláwọ̀ akẹ́yìn yóò ṣe dáadáa fáwa náà, yóò jẹ́ kí ẹ lè mọ rí dáadáa wọ́n wa, yóò jẹ́ kó lè mọ wo àwa náà lè ṣe.
Àmín.
Ẹ ṣeun.
Àmín, àmín. Wa alaikum salaam wa rahmatulah. So kí là ń sọ ni pé ṣe rí ọ̀rọ̀ pọ̀ ta lè kó wá tí ó fi yá àwọn èèyàn lórí ọ̀rọ̀ kí ni o, ọ̀rọ̀ ẹ Yorùbá Nation or no Yorùbá Nation. Ṣùgbọ́n mélòó la fẹ́ sọ? Àwọn nǹkan kan tó ṣe pé kákan rọra fún wa ní tó ṣẹlẹ̀ láyé gan ti jámọ̀ pé ah kíní yìí ṣe nǹkan tó yẹ ká ṣe, kíni tó yẹ ká tẹ́rí sí ara tí mọ́. Àfọ́ òní láwà ní pupa kápá àwọn bá wà níbi àwọn ibi tán kó mọ́ àwọn tán kó yẹn ni ṣé tán sọ́ọ̀sì náà mọ́ sọ ń kọ́ ẹ̀yin táwọn èèyàn wá rí ní ní pé àwọn táwọn èèyàn lè lọ bá tánùkù tó bá sọ̀rọ̀ ní tó sọ òun ló kọ̀rẹ́ẹ̀tì, ẹ̀yin náà lẹ́tọ́ wá ń tẹ àwọn èèyàn lọ́nú igbó torí kíni ẹ tó wá lọ dá association sọnù kan lẹ pè ní kíní kan of Yorùbá. Ẹ wá fẹ́ káwọn èèyàn mọ̀ rí àwọn tí ò bá ti dá sí ẹ bóyá àwọn tí èsì yẹ gidi ni. Irọ́ irọ́ tẹ́wàá ti ẹsẹ̀ ìjà wá in tó máa jẹ́ ṣe rí ànígé ní kí ṣe rí tí Yorùbá Nation bá wà, ṣe báwọn tó já àwọn olórí wa náà ni ó tún máa darí wa. Ṣé kò sí yóò bá nú àwọn tó wà níbi tí ilẹ̀ Yorùbá yóò fi dá náà ni ṣèbọn wà ń bẹ́ẹ̀ ẹ̀ nǹkan lọ ṣàánú wa kábẹ́ lọ́wọ́ bá ẹja dúró tọ́ lọ́wọ́. Mo rò pé wá ń sìn báyìí, Ọlọ́run ọba òun tẹ́ àti ẹja jọ ẹja jókòó tí gbogbo àwọn ibi tá a ti rí pátá, àwọn olórí wa ò dá, gbogbo wa la mẹ́mọ́jà tanra wa. Nàìjíríà ò dá, gbogbo ò dá, ṣùgbọ́n kì í ṣe kó mọ sí pé fò lórí kó mọ bó lórí o. Ó tún mọ bẹ́ẹ̀ lọ́n fún wọn náà ni o. Tí nǹkan bá ṣe wọn nǹkan ó ṣe wọn náà o, wàláì. Tí nǹkan bá ṣe wọn nǹkan ó ṣe wọn náà. Àmọ́ iye tá à ń ra nǹkan tẹ́lẹ̀ ó ti wọ́n. Àwọn tá a tọ́ lọ ṣètò wá ní á ní fámìlì tó pọ̀ yìí, kí la fẹ́ sọ? Àwọn akẹ́kọ̀ọ́ ló yà bọ́ta. Ṣùgbọ́n kèé ṣe Yorùbá Nation ní solution. Tó bá jẹ́ òun gan ní solution, kèé sọ̀nà bíi ká mọ̀ takò ẹ̀sìn wa òun lágbà ṣe. Ẹ̀yin mùsùlùmí lèmi ń bá wí o. Mo rò bóyé. Èmọ́ Ọlọ́run ni pé ẹnìkan tó wá sẹ́ǹdì fóònù oní Fóònù mi yìí tí mo ń lò fún WhatsApp yìí, òun náà mo fi ń ṣe prógrámù ni. Ẹnìkan sẹ́ndì kinní kan sí mi nínú àwọn kan tí wọ́n sọ pé wọ́n recover lọ́dọ̀ Chief Sunday Igboho. Kò sí mi lè mọ̀ o pẹ̀lú Chief Sunday Igboho, àmọ́ta ni wọ́n, ibodè náà wà, òun ò dẹ̀ fi pamọ́. Ṣùgbọ́n tó ṣe mí lè mọ̀ ni pé wọ́n rí kinní kan ń bẹ̀ tí wọ́n wá ya kéwú, tí wọ́n ya kéwú sí lára. Ẹ̀yin àáfàá Yorùbá, ṣèbí ń táwa ń bá yín já sí ṣèbó náà nù? Ṣèbí táwọn ṣe kí ni táwọn bá yín já sí ṣèbó náà nù? Ní táwọn bá yín já sí náà nù náà, nǹkan táwọn bá yín já sí ṣèbó náà nù. Ẹ wá hàn kéwú sínú aṣọ kan, ẹ gbé fún ẹni ẹlẹ́ni, ẹ nínú àwọn nǹkan tí ó mọ̀ sọ ni. Ẹni kí ni o, àwọn èèyàn sọ pé àwọn fẹ́ mú àfóònù láwà ní pupa, ẹ jẹ́ fọ́fọ́n láwà ní pupa hàn yín. Àfáà yẹn rèé, àfáà yẹn ntẹ́ mọ̀ ní àfáà mọ̀ kó ń dòrò ní òun ló ní a tóun bá lo láwà ní pupa báyìí, tóun bá lo láwà ní pupa, òun máa fi láwà ní pupa báwọn èèyàn jà, láwà ní pupa ò lè lọ lò fáwọn DSS. Àfóònù láwà ní ìsọnù. Ẹgẹ́ tí ń sìn báyìí. Tí ó bá jẹ́ wípé kíní tán sọ pé torí pé ìgbà míì náà wà ọ̀rọ̀ ìjọba ṣòro, ìwọ̀nba ló sọ mọ́. Kíní bí a sọ àwọn oògùn kankan kéwú tó bá rí bẹ́ẹ̀ ni o. Tíyùn bá tún rí bẹ́ẹ̀ ni o. Mo ń bọ̀ ẹ̀jọ̀. Nọ́mbà kan ní pè mí láti UK yìí. Hello. Salaam alaikum. Àwọn dáadáa wà lórí prógrámù.
Ok, yeah, àwọn fẹ́ dá sí program náà ni.
À ń gbọ́ yín, gbọ́ ẹ̀ ó dọ̀nà, ẹ̀ ó dọ̀nà. Tó bá rí bẹ́ẹ̀ o, ó sì ẹ̀ rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò sì ẹ̀ kàn mí. Ẹ̀yin àáfàá ẹ̀wọ̀n tẹ̀ hàn nǹkan sí. Wọ́n wá hàn ọkọ̀ ẹ̀ sọ́ọ̀tù yìí láfi bẹ́ẹ̀ ẹ̀ àlẹ́bí àtọ́ àmì ọ̀hún mi ju yín oríṣiríṣi. Yín tí ò lè gba nǹkan kan. Apáàtì yín kan, ẹ wo, mò ń gbọ́ yín. Ṣé yín tá à ń bu yín fúnlẹ̀ Yorùbá kọ́?
Aṣáralé dáadáa.
Ẹ wo, alhamdulilayi, ọkọ̀ jẹ́ mọ̀ pé mi tí n bá ti bẹ̀rẹ̀, tí n bá ti ní nǹkan tí mo fẹ́ sọ ń pa ẹ̀sìn gbà mí, ó dìgbà tí n bá tó parí kí n tó fíìlì tí nǹkan bá mú mi. Ó ní àfóhùn láwà ní pupa rèé, àfóhùn láwà ní pupa ó ní. Ó ní àfóhùn láwà ní pupa ni. Wọ́n gbọ́ yín jàre.
Ara gbígbàdúrà náà ni àti máa dúpẹ́ fọlọ́ náà.
Alhamdulilayi.
Lẹ́yìn àfọ̀ṣà pé bí èèyàn bá ṣe ìjọ ara tó bá tó fẹ́ràn èèyàn díẹ̀. Ọlọ́run fi ń ta àwọn àṣìṣe àti àwọn ìṣe téèyàn dá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run aláǹjọ á jẹ́ ká bá níbi tó lérè.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí dùn wà lágbára lọ.
Àmín.
Bí inú mi dùn pẹ̀lú mọ̀ràn tẹ́ gba ọmọ yẹn wa, Bàbá Saheed Shittu. Ọlọ́run àwọn ìṣẹ̀dá tí wọ́n ṣe. Ara pé òdodo ní súnmọ́ nìyẹn. Àwọn ọ̀bá ara wa ṣe nítorí tọ́lọ́. Àmì àbára wa ṣe torí tayé, torí tọ́lọ́ la fi bára wa ṣe. Ṣe rí irú Chief Sunday Igboho tẹ̀ ń sọ yẹn? Ṣe máa ń sọ yẹn nífẹ̀ẹ́ yẹn naturally like this? Mo nífẹ̀ẹ́ yẹn pọ̀. Kéèyàn máa fi ṣíálì gan, Ọlọ́run fi ẹran ọ̀fẹ́ sí màá yẹn lára. Àmọ́ gbogbo nǹkan tí èèyàn fẹ́ máa ń lò níta ẹran ara tẹ́sìn kan lọ́wọ́ kò ó pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ pé èèyàn fẹ́ kọjá àlà. Tí èèyàn bá wá sí tẹ̀lé Ọlọ́run wí, ànábì wí, á làhìlà. Èmi àtọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ nírọ̀lẹ́ nípa ọ̀rọ̀ yẹn. Wípé wo ìtànàbì ti sọ as back as bí thousands years. Wípé ẹ mú tàwọn olórí yín, ẹ mọ́ sọ ọ̀rọ̀ òdì tí ó máa mú hatred sí àwọn aráàlú lọ́kàn. Ẹ wò ká tó ṣẹlẹ̀ sí. Ẹ fọ́n wí ànábì wí ni. Ànábì Rasulullah sallallahu alaihi yóò parí iṣẹ́, ó ní bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn sàábé ńlá fi jẹ́ra pé ṣé òun jẹ́ pé fún yín àbọ̀wò ò jẹ́ pé. Bẹ́ẹ̀ ni ẹ̀rù ti ń bà àwọn sàábé kọ̀ọ̀kan pé ah kí ni pé ọlọ́jọ́ ti fẹ́ dé o. Ṣẹ́gẹ̀tì mi ló bú nǹkan àmọ́ pẹ̀lú nǹkan Ọlọ́run ọlọ́ọ̀bá láàrin jùlọ nítorí nǹkan tó ṣẹlẹ̀ láyé èmi ò lè parọ́ fún yín o. Gbogbo àwọn tá a wà nínú òyìnbó yìí, pressure gan wà lórí tiwa gan. Àfẹ́ tí ó bá níbẹ̀rù Ọlọ́run. Nínú nǹkan tó ṣe àyẹ̀ dùn mọ́ mi nítorí báwa ti wà níbi tá a wà yìí, wàláhì inú mi ò kì í dùn gbà kọ̀ọ̀kan because èmi mọ yẹ́s tí mo máa ń gbà láti Nàìjíríà. Èmi.
Mo mọ yóò ná sílé every day ní tí èyí ṣe pé every week. Tí n bá rí pọ̀ Nàìjíríà báyìí, mi ò jẹ́ nìkan kan gbèsè láyé. Ẹ̀yà mi ó dẹ̀ because kò dẹrùn fáyẹn náà ni.
Kò dẹ́rùn o, wàláì, ìlú lé o.
Ẹ wo, wàláì kò dẹrùn. Tí yẹn bá wá ń wo gbogbo nǹkan yẹn gan, tí yẹn bá ní kí yẹn fẹ́ lẹ́ran ara, tí yẹn bá fẹ́ tètè káyàn lọ́wọ́ kò àbúmọ̀rì bí mi lè parọ́ fún yín gbà mí o. Kíní yẹn wọ́n máa fẹ́ gbèmí náà pé tó bá yẹ pé mo jẹ́ nìkan tó mo ní apọn tí mo ní agbọ̀nsọ pé kí n bọ́ síta bí àbá ṣe tún bí irú yí báyìí, ẹran ara gan lè gbé yẹn wọ̀. Pẹ̀lú compression tí ń bẹ lára èèyàn gan. Because bàbá wàhálà táwa jọ ń ṣe ń bì lásán, tẹ́ ẹ bá wo wàhálà sán, tẹ́ ẹ bá wo pressure tí wọ́n fún yín láti Nàìjíríà, àbúmọ̀rì bí tí ẹ bá ṣe pé bá sọ̀kalẹ̀ sáré èèyàn tán lè yóò fi yín mọ́nì pé wàhálà àárọ̀ kàn yàn. Ẹ̀dùnmọ̀ tó ń pè yẹn náà láti Nàìjíríà yẹn náà tó pè yẹn. Tó tí ẹ bá wá rí gbogbo yẹn, gbogbo akọ́lẹ̀ ti gbọ́ yé nípa pé Ọlọ́run wí, ànábì wí. Yàtọ̀ nínú fi ti Sunday Igboho tó bá lè bọ̀, ilé ò sọ́pọ́ọ̀tì wọn nípa Yorùbá lè nítorí ẹ̀sìn tí mi gbọ́ yé. Ṣé ẹgbọ́n mi yé? Nítorí pé ẹ̀sìn tí mi gbọ́ yé, mi ò sọ́pọ́ọ̀tì wọn. Àmọ́ èmi ò against wọn nípa pé báwọn ṣe jáde, because tó yà wọ́n sí ni ìlànà táwọn dẹ̀ ń rìn kò papọ̀ mọ́ tiwa. Inú mi pé àfàṣetú ìmú program wọn lé ní wọ́n padà kọ́tọ̀ gbé wọn láàrin kan pé ẹ ní kankan kan bọ̀, àwọn náà wọ́n pera wọn padà, Alhamdulillah.
Bẹ́ẹ̀ni, kò sí ẹ̀sẹ̀ tó bá ti wò ó, yóò ti mọ̀ pé ẹ̀ tí ẹni yẹn ṣe fún wọn ló ń gbé wọn ṣe wo nǹkan tó ń ṣe o.
Ẹ̀yin náà ti sọ nípa pé ànábì rẹ̀ sallallahu alaihi wasallam pé ẹni tó kèbìrí tó ran ànábì náà lọ́wọ́, ànábì náà ní sípàtì fún tó àfàṣà yìí ni ó dẹ̀ bẹ̀rẹ̀ program yẹn wí pé ní program àwọn àmì orí platform àwọn platform ẹ̀sìn ni, àmọ́ àbẹ́sìn ilẹ̀ lónìí ló wọ́n wà gà àfàṣà yìí ẹ̀ lè gbẹ́sìn ilẹ̀ gbà kọ̀ọ̀kan.
Ẹ lè gbẹ́sìn lẹ́gbàá kọ̀ọ̀kan o.
A lè yọ ẹ̀sìn kúrò. Ìkẹ́tẹ́mi kan correct wọn lórí nìyẹn pé ìrọ̀ ìjẹ́ ara àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà, ìjọ tẹ́ ara bá gbé yẹn wọ̀ ilé parọ́ fún yín fúnlẹ̀ àfúkẹ́ má lọ́rọ̀ mi pẹ̀jọ́ torí tọ́lọ́. Gbàtà wà ní hajj ní 2019, àwọn àfáàfin kan wọ́n ní ká má jiyàn lẹ́yìn àfáà ṣe fi kọ́ wa ẹni ká má bínú, ká má jiyàn, gbogbo ẹ̀kọ́ tẹ́ fi kọ́ wa pé tá a bá fẹ́ lọ hajj ṣẹ̀gẹ́ mi. Tẹ́ ẹ bá gbà pọ̀ ọ̀rọ̀ tó jáde lẹ́nu máa yìí, àbúmọ̀rìbí bẹ́ẹ̀ ṣe jẹ́ àfáà wa yìí, wàláhì inú òbí ẹ ti lè sọ́tàn kẹ́ wá pera yín padà lójijì. Bàtà dé afẹ́ lọ sálámù sí Rasulullah sallallahu alaihi wasallam. Dé kábàárì Rasulullah pé salamu alaikum ya Rasulullah. Àwọn sọ́jà yẹn wọn kàn fẹ́ jẹ́ ká dúró ká máa ṣe ṣírí nítorí àwọn èèyàn kan fẹ́ máa tọrọ, wọ́n fẹ́ máa forí kanlẹ̀, wọ́n máa ṣe gbogbo yàmàyàmá. Àwọn sọ́jà yẹn ń lé àwọn èèyàn. Kí lẹ́mọ̀ tó ẹnu àfa òṣùbí yẹn jáde? Wọ́n ní àtàwọn ṣéwù àwọn wá síbẹ̀ yẹn wípé gbàtọ̀ Rasulullah báyìí sálámù sí Rasulullah, salamu alaikum ya Rasulullah, pé ànábì sì náwó jáde, ó sì dá akọ ṣéwù yẹn báyìí. Mo fi Ọlọ́run ọba tó lẹ̀ mí ní búra, àbúmọ̀rì bí ibi tí mi dé, kí ni yẹn kàn wá sí lọ́kàn pé wọ́n mọ̀ ní eléyìí ọmọ ní fẹ́ bá jẹ jẹ ọmọ ní jẹ́ yóò ṣe tí wàá padà lọ sọ́dọ̀ Ọlọ́run mọ̀ ní mo wá kọ̀ǹtó ara mi. Ẹ wúrú gbólóhùn yẹn, ẹ wà jọ kán. Mo ní ṣé òye wá láti ibì kan, ó wá sálámù sánà bí ànábì wá yọwọ́ jáde, ó sì bọ́ sí yẹn lọ́wọ́, ó dẹ̀ ti dárúkọ rẹ̀. Ẹ wò kan tó kọ́lọ̀ bá láwọn yìí lọ kó jẹ́ ká gbàgbọ́ yé Islam.
Àmín o.
Tó yé tó fi yé wa dáadáa.
Àmín o.
Torí kọ́lọ̀ kó dẹ̀ jẹ́ ká bá níbi tó lérè.
Àmín o.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kò sí máa fẹnu sọ tán o.
Kò sí o.
Ṣàánú yẹn ní o.
Kọ́lọ̀ kó ṣàánú.
Kọ́lọ̀
Kọ́lọ̀ kó kún wa.
Ó ti fò náà.
Bẹ́ẹ̀ni.
Ó ti fò náà. Kọ́lọ̀ bá láwọn jùlọ kó ṣàánú fún wa o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú gbogbo gbà kò ní rẹ́yìn lágbára Ọlọ́run.
Àmín o.
Inshallah bùkátù láì máa pè yín lẹ́yìn ètò.
Ẹ ṣeun gan. Ẹ̀jẹ̀ parí báyìí, mo ti rí pé mo ti ń fìlì pé ó ti fẹ́ mọ rẹ̀ mi báyìí. Sáwọn àlékún. Ó yẹ jọ ẹjá parí ètò báyìí, kọ́nà bá wa san last call ní ẹ̀san olóore. So bó ṣe jẹ́ nìyẹn, àwa náà understand pé ìlú le as a Muslim too, ṣùgbọ́n ẹ jọ ẹjá àtọ̀ lọ́nà tó náà ń fẹ́. Mo rò pé kí ni ẹjá àtọ̀ ni wọ́n ní kí n fi gbére ọdẹ àbí kí ni mo ti fi hàn wá, mo ti fi hàn wá ń sìn. Iṣẹ́ àwọn àfáà náà nu, àwọn àfáà wálé àṣírí nítorí ń ṣe fáwọn èèyàn nu ẹ̀wò. Àwọn àfáà wálé àṣírí ẹ̀wọ̀n gan, àwọn àfáà wálé àṣírí ẹ̀wò, Wọ́n wá hàn nǹkan bẹ́ẹ̀, wọ́n ti kí ni, wọ́n hàn nǹkan bẹ́ẹ̀, wọ́n hàn nǹkan bẹ́ẹ̀. Kọ́lọ̀ kókó ẹnìkan wa lọ́wọ́, kókó ẹnìkan wa lọ́wọ́. Ara mi ò tí yà dáadáa, ẹ mọ́ lè ti pé tó wá ṣe prógráàmù mi o. Tí n bá rí nǹkan mi wà láì ojú gan tí ojú mi ti ń gún mi báyìí. Ìwọ̀ táwọn òpélé yìí, ibi tó sẹ̀ sí, ibi tá a gbọ́dọ̀ mọ́ sọ ni, ẹni tí nǹkan ń sẹ̀sọ́dọ̀ rẹ, ẹni tó tóbi lọ́dọ̀ wa ni o, gaskiya, ẹni tó tóbi lọ́dọ̀ wa ni wọ́n. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.